Bàbá ń sọ bí dire nínú ìjọ àkìbókèrè mọ dídùn ọbẹ̀ ìsúnmọ́ni làmọ́. Ó sọ bàbá ń sọ bí dire nínú ilé lóko. Ó sọ bí dire mo ní nínú ìjọ bàbá ń sọ bí dire. Ó sọ bí dire o. Ó sọ bí dire. Ó sọ bí dire o. Ó sọ bí dire nínú ilé lóko. Ó sọ bí dire. Ìròyìn ọ̀tá fojú bá ìjọ wa. Bàbá ń sọ bí dire. Ohun tẹ́ mọ̀ lẹ́mọ̀, ohun tẹ́ rí lẹ́rí. You can never give what you don't have. There is no doubt about that. Ọmọdé ń pariwo sọ́bìdìrẹ́, àgbà ń pariwo sọ́bìdìrẹ́, ọkùnrin ń pariwo sọ́bìdìrẹ́, obìnrin ń pariwo sọ́bìdìrẹ́. Ó sọ́bìdìrẹ́, yeah. Ó sọ́bìdìrẹ́, ó sọ́bìdìrẹ́, ó sọ́bìdìrẹ́ nínú ilé lóko. Bàbá sọ́bìdìrẹ́ nínú ìjọ wa. Bàbá sọ́bìdìrẹ́, ó sọ́bìdìrẹ́, ó sọ́bìdìrẹ́ ẹni tó débẹ̀.
Ẹ Bọ́lájí.
Ẹ má ìdá.
Ó ti sú èmi o.
Má jẹ́ kó sú ọkọ mi.
Because sórí oríṣiríṣi àgbo la ti mu. Àti mú kíní inú kò fi mí lẹ̀. Mi tẹ̀ mọ́ tí n bá ṣe. Ìtó tó wà wájú mi sí i, ó dẹ̀ ti wá sú mi, ó dẹ̀ kóró.
Àwọn máa mú ni jọ torí Ọlọ́run ọkọ mi.
Kí n mú.
Ó máa mú, ó dẹ̀ máa bá ẹ lára mu.
Ti sú èmi o.
Wọ́n máa tó bẹ̀rẹ̀ prógráàmù yìí o.
Program ọ̀tún nìyẹn.
Prógráàmù kan tó máa ń ṣe ìràwọ̀ òwúrọ̀.
Wo wọ́n máa bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn, program ó dà pé o tiẹ̀ nífẹ̀ẹ́ program gan ju ọkọ ilé ẹ lọ.
Ah, kò rí bẹ́ẹ̀ ọkọ mi o. Mo mọ̀ pé mo ti máa ń wo prógráàmù yẹn tipẹ́. Mi ì dẹ̀ fẹ́ miss ẹ̀ ló jẹ́ kí n fẹ́ wò. Mo dẹ̀ fẹ́ kémi àti ẹ̀gbọ́n ká jìjọ wò.
Ẹ̀yin ará mi nílé lóko, èmi ọmọ yín náà ni, ọdún ni mí ní iṣẹ́ ìmọ̀fólókò. Èmi ọmọ yín Fadérẹra Adétutù ọmọ Adésínwó. Mo ti ju àwọn sódò báyìí, bẹ́ẹ̀ ni mo sì gbé ẹja ńlá. Àwọn bàbá wa, bàbá wa pàtàkì pàtàkì tó ń ṣiṣẹ́ àmì, tó ń ṣiṣẹ́ ìyanu. Bàbá wa, ẹ kú kalẹ̀ sórí ètò.
Ẹ ṣeun gan olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ yín gan o. Ògo Olúwa ò ní fi wá sílẹ̀, ọlá Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Mo mọ̀ pé láyọ̀ àtàlàáfíà ni mo bá yín.
Bẹ́ẹ̀.
Orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà nínú ayé yín náà kò ní fi yín sílẹ̀ nígbà kankan. Orúkọ tèmi ni Adébáyọ̀ Sọ̀bìdìrè.
Ọkọ mi, ṣó ti gbọ́? Mo ti ń gbọ́ nípa pásítọ̀ yẹn tipẹ́.
Pásítọ̀ wèrè.
Pásítọ̀ Sọ́bídíré Sẹ́gàndógó.
Jọ fi mí lẹ̀.
Jẹ́ ká jọ wò, ṣó ti gbọ́? Ìwọ náà máa gbọ́ lísìn, jẹ́ ká jọ máa gbọ́ prógráàmù wọn.
Gbogbo tó bà yín nínú jẹ́ lọ́wọ́ yìí, gbogbo tí ẹ fẹ́ ní tí ẹ ò tí ì ní, gbogbo tẹ̀ ń lé tí ọwọ́ yín ò tí ì tẹ̀, Ọlọ́run á jẹ́ kí ẹ̀gàn yín kó di ògo. Ọlọ́run á jẹ́ kí gbogbo tẹ̀ béèrè fún náà kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Tó ẹ̀yin ará ilé, bàbá wa ni ẹ ti gbóhùn wọn. Bàbá wa o, ká tó tẹ̀síwájú ní orí ètò, àkọ́kọ́ ìbéèrè tí ń fẹ́ bi yín ni pé àwọn aráalé náà wọ́n fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ àti pé ìrìn àjò yín láti ìbẹ̀rẹ̀ títí tí ẹ fi jẹ́ èèyàn pàtàkì sí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo bẹ̀rẹ̀ ní abẹ́ àkóso Ọlọ́run. Mi ò ń ṣe àsáwọ̀. Wọ́n bí mi sínú ilé Kìrìsìtẹ́nì, mo dàgbà nínú ilé Kìrìsìtẹ́nì, mo wá ṣe ọmọdé nínú agbo Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, inú ilé Olúwa òun ni mo ti ń jẹ, tí mo ti ń mu, tí mo fi débi tí mo dé lónìí. Kò sí ìgbà kankan tí mo fi kúrò ní abẹ́ àkóso Ọlọ́run títí mo fi wà ní level tí mo wà yìí. So tó bá sọ pé bo ni mo ti bẹ̀rẹ̀, màá ní mo bẹ̀rẹ̀ lábẹ́ àkóso Jésù. Ibo ni mo dé dúró? Mo dé dúró ní abẹ́ àkóso Jésù. Ibo ni máa padà gbẹ̀yìn ayé mi sí? Abẹ́ àkóso Jésù. Ẹ̀yin kọ́?
Abẹ́ àkóso Jésù.
Tí Tí n bá dẹ̀ máa parí gbogbo iṣẹ́ ìrere mi náà, ó dá mi lójú pé abẹ́ àkóso Jésù òun náà ni màá parí ẹ̀ sí. Ṣó ti yé yín? Nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, kò sí ẹni tó lè mọ ìgbà àbí àsìkò pé ìgbà báyìí ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu di ara èèyàn. A máa ń gbàdúrà fún pé kí Ọlọ́run fún wa ní ẹ̀bùn ríran, ẹ̀bùn sọtẹ́lẹ̀, ẹ̀bùn àlá, ẹ̀bùn ìwàásù àtoríṣiríṣi ẹ̀bùn eléyìí tó wà nínú Bíbélì. Àmọ́ ẹ̀bùn tí mo ní nínú mẹ́sẹ̀sán yẹn á tó méje tí ò bá jẹ́ mẹ́sẹ̀sán, nítorí bí Ọlọ́run ṣe wò mí, ó ní mo ṣe máa ń sọ nínú ìjọ mi, màá ní Ọlọ́run wò mí ṣùṣù, ó ṣe mí lóore ni. Ẹ̀yin kọ́?
Ọlọ́run wò mí
ṣùṣù, ó ṣe mí lóore ni. Ó sọ bí dire fún mi, ó dẹ̀ ṣẹ̀gàn mi dògo. Ẹ wo pàórí sí orí tìrìkà, pàórí sí orí tìrìkà. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé ẹnìkan wà ní orí ìjókòó báyìí báyìí tí ó ń wò mí, tí èmi náà dẹ̀ ń wò ó, tí ó ń gbọ́ prógrámù yìí lọ́wọ́ yìí. Ìbànújẹ́ òun ló fi ń gbọ́. Inú ẹ̀ ò dùn bó ṣe ń wò mí yìí, àmọ́ Ọlọ́run á sọ bí ẹ, á sọ di rere. Ó wà ní ẹ̀gbẹ́ ìyàwó ẹ̀ báyìí, ó ń wò mí, èmi náà ń wò ẹ́. Olúwa pàrọ̀sì rè, ó wá iṣẹ́ lọ ní iṣẹ́ náà ò dẹ̀ bọ́ sí. Ó wọ ṣòkòtò black, ó wọ aṣọ ṣẹ́ẹ̀tì white, ó lè fi tie black sọ́rùn. Mi ò mọrú iṣẹ́ tí ẹ wá lọ, àmọ́ mo fẹ́ kí ẹ ní ìfọ̀kànbalẹ̀ pé Ọlọ́run á fún yín níṣẹ́ náà. Ẹ má bà ọkàn jẹ́ nítorí wọ́n sọ fún yín pé kò tí ì síṣẹ́ lẹ̀kẹ́ padà. Pẹ̀lú bí ẹ ṣe wò mí tí mò ń wò yín, tí ẹ bá fi ìgbàgbọ́ gbé pé Ọlọ́run sọ bidire, òun ló sọ̀rọ̀ sínú ayé yín, iṣẹ́ tí ẹ wá lọ náà ó di dandan kí ó bọ́ sí ní àárín ọ̀sẹ̀ yìí. Iṣẹ́ náà á bọ́ sí ní àárín ọ̀sẹ̀ yìí, bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀yin ti gba eré tiyín nìyẹn.
Ṣé ẹni tó ń gbàgbọ́ náà nìyẹn? Ṣé òun ríran rélé? Àwọn eléyìí pásítọ̀, àwọn eléyìí sàkámàjẹ ni wọ́n, ẹni tó máa gbá lọ́n wá. Ṣé o ríran rí nǹkan tó wọ̀ bí báyìí? Ó ní èèyàn kan wọ ṣòkòtò black, ẹ̀wù blue.
Máa gbọ́, ìránṣẹ́ Ọlọ́run ni. Kò sí bọ́lọ́run ò ṣe ń bá wọn sọ̀rọ̀. Ọlọ́run lè ti fi wọ́n.
Lórí ìpele kejì báyìí, àwọn aráalé náà wọ́n fẹ́ mọ̀ bóyá ẹ ti níyàwó lé, pàápàá àbẹ́ ẹ ti bímọ.
Ayé ti di ayé ọ̀làjú, ayé ti di ayé social media, ayé ti di ayé tí gbogbo àwọn èèyàn ń rí káàkiri. Gbogbo ẹni tó bá súnmọ́ mi àtẹni tó mọ̀ mí dáadáa á mọ̀ wípé mo ti níyàwó, Ọlọ́run dẹ̀ ti fún mi lọ́mọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ mo tún wá tún sọ báyìí fún gbogbo ara lé pé Ọlọ́run ti fún mi ní mọ́mí tí wọ́n wà nílé, Ọlọ́run dẹ̀ fún wa ní ọmọ náà. Ọlọ́run á bá wa wò wọ́n dàgbà lágbára Ọlọ́run.
Àmín. Tó ẹ ṣé bàbá wa. Ìbéèrè kẹta tí a fẹ́ bi yín ni pé bàbá wa, a gbà pé Ọlọ́run gba ọwọ́ yín ṣiṣẹ́ àmì àti ìyanu. Àmọ́ ṣe mọ̀ pé púpọ̀ nú àwọn èèyàn wọn ò ní ìgbàgbọ́, pàápàá jùlọ ẹlòmíì tiẹ̀ nígbàgbọ́ pé kò sí Ọlọ́run. Wọ́n wá ní irú agbára wo ni bàbá wa ní tó fi ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? Àti pé wọ́n ní nígbà kan wọ́n ti gbé obìnrin kan wá tí kò ríran, tí kò lè sọ̀rọ̀, àmọ́ bó ṣe gbé lọ́dọ̀ yín báyìí, ó dẹni tó sọ̀rọ̀, ó dẹni tó ríran. Wọ́n wá ní irú agbára wo gangan lẹ̀ ń lò?
Ó ń bẹ láàyè, ó ń gbọ́ tiwa. Ó ń bẹ láàyè, ó ń gbọ́ tiwa. Jésù Kristi kò yípo padà, mo mọ̀. Ó ń bẹ láàyè, ó ń gbọ́ tiwa. Ọlọ́run tó wà ní orí ìtẹ́, ó ń bẹ láàyè, ó ń gbọ́ ti tèmi.
Tèmi náà.
Arúgbó ọjọ́ wà láàyè, ó ń gbọ́ ti tèmi.
Bẹ́ẹ̀ ló ń gbọ́ tèmi.
Ọba tó ń finá dára, ó wà láàyè, ó ń gbọ́ ti tèmi. Gbogbo ìdílé Jésè, ó wà láàyè, ó ń gbọ́ ti tèmi.
Ó kún gbọ́ tèmi.
Ọba tó kanlẹ̀ tó kọ̀run, òbìrìkìtì ajípọ̀jọ́ ikúdà, ọba tó ṣe hà tó fagi ńlá ya, ó ń bẹ láàyè, ó ń gbọ́ tèmi. Kò sí nǹkan tí mo lè bá Ọlọ́run sọ tí Ọlọ́run ò ní gbọ́. Ìṣòro tí ò bá gbé dé orí òkè sọbidire, ó ní ìṣòro náà ò ní ṣẹ́, ó ní ogun náà ò ní ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣera yín, ìwọ tó ti jókòó ti èèyàn kan, tó ti jókòó tì wípé kò ní bọ́ nínú ìṣòro náà, kò ní bọ́ nínú ìdààmú náà, má jẹ́ kó gbé dọ́dọ̀ mi o, má jẹ́ kó gbé dọ́dọ̀ mi ni.
Ìyẹn ní orí òkè Sọ̀bìdìrè. Bó ṣe rí nìyẹn o. Ẹ wò ó, kò sí nǹkan tó dára. Àwọn onítíátà tí wọ́n ń ṣeré orí ìtàgé káàkiri, èyí tó bá lókìkí dáadáa, gbogbo àwọn tó lókìkí nínú wọn, gbogbo ohun táwọn èèyàn máa sọ pé, ah, ṣé kìí ṣe kó ti tẹ́ nídìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe kó ti ṣe báyìí? Ṣé kìí ṣe kó rìn báyìí? Ẹni bá mọ bọ́ọ̀lù gbá dáadáa wá ní wọ́n ti ń ṣiṣẹ́ fún wa láti ilé.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan téèyàn ń ṣe dójú àmì, dójú owó tó mọ̀ ọ́n ṣe dáadáa táwọn èèyàn kì í rí nírè wípé ó tẹ́ǹdì ni. Tí wọ́n bá sọ wípé mo tẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi nídìí ni, mo tẹ́ǹdì náà ni. Ṣe fẹ́ gbọ́? Mo tẹ́ǹdì ni pẹ̀lú agbára Jésù. Mo tẹ́ǹdì ni pẹ̀lú ẹ̀mí mímọ́ Jésù. Mo tẹ́ǹdì ni pẹ̀lú ògo Olúwa bẹ̀. Ọlọ́run dẹ̀ ń sọ bìdìrẹ síbẹ̀. Mi tẹ́ǹdì ni pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n bá rò pé mo lè fi tẹ́ǹdì.
Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará mi nílé lóko tí ẹ lè fẹ́ pé bàbá wa sí orí ètò, a ti ṣí orí aago sílẹ̀ báyìí láti pè, ẹ lè pè wọlé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ ilé fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe iyèméjì tí a bá ń bọ̀ ní ilé Ọlọ́run. Ẹ wò ó, ní ọ̀dọ̀ Sọbídire, ẹ má ṣe iyèméjì o, ẹ má ṣe iyèméjì.
Hello.
Ah, èmi Bọ́lájí mò ń sọ̀rọ̀.
Bàbá wa ń gbọ́ yín.
Kí ni tí ó ṣe yín?
Ah, dádì, ẹ wò ó, ó ní àìsàn kan tó ń ṣe mí ni, àìsàn inú ni. Ó dẹ̀ máa ń wọ́kà gbogbo ara mi ni.
Ẹ ti bá Ọlọ́run Sọbídire pàdé lónìí. Ibikíbi tí ó wù kí ẹ wà, ẹ gbé ọwọ́ lé ibikíbi tó bá ń dùn yín.
Ah, mo ti gbọ́ ọ lè.
Mi ò mọ ibi tí ẹ ti ń bá mi sọ̀rọ̀. Ó lè jẹ́ Kánò, ó lè jẹ́ Kẹ́bí, ó lè jẹ́ Katsina, kódà ó lè jẹ́ Abúlé Ẹ̀gbá lẹ ti ń bá mi sọ̀rọ̀. Àmọ́ bíkíbi tí ẹ ti ń bá mi sọ̀rọ̀, Ọlọ́run Sọbídire mọ ibi tí ẹ wà, nítorí abẹ́ àkóso Ọlọ́run ni a wà. Mo gbà ní àdúrà pé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo tí kò bọ́ sí bí ó ṣe yẹ kó wà nínú àgọ́ ara ayé báyìí, kí Olúwa dáwọ́lé, kí Olúwa dáwọ́lé.
Ah,
Ẹ gba ìtúsílẹ̀. Ibi tí ẹ dì mú, Paulus orí ti ètù, ibi tí ẹ dì mú tí Ọlọ́run wò tí èmi ò rí láti bí, àmọ́ tí Ọlọ́run rí, ẹ gba ìtúsílẹ̀ níbẹ̀, ẹ gba ìtúsílẹ̀ níbẹ̀, ẹ gba ìdáǹdè, ẹ gba ìdáǹdè, ẹ gba ìdáǹdè, ẹ gba ìdáǹdè, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀.
àmín, àmín,
Kí Ọlọ́run sọ bí dire, kí ó sọ ibi yìí di rere, kí ó sọ ẹ̀gàn yìí di òfo.
àmín, àmín,
Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀.
àmín. Ah, kò dùn mí mọ́, kò dùn mímọ́ o, yéé, kò dùn mímọ́ mo tẹ̀, yé, wo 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 wo, èmi rí, yé yé, ah, kò dùn mímọ́, ah, dádì, kò dùn mímọ́, wo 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 wo, ah, kò sí, ah, ẹ wo, mi mọ̀ pé miracle wà báyìí.
Ọlọ́run mà ṣe o.
Súnmọ́ ni làmọ̀ ṣe ẹni.
So torí youth anniversary ta fẹ́ ṣe ni mo ṣe pè yín as the youth coordinator. Mo ń wò pé bóyá ó ní anything tí ẹ máa need, ẹ máa fẹ́ kí èmi àbí daddy ká ṣe. Torí mi ò fẹ́ kí a ní issue lọ́jọ́ yẹn.
A lè ní issue.
Ó dẹ̀ mọ̀ pé Jésù Kristi máa mú ọjọ́ náà.
Àmín, àmín ma. Àmín mọ́mí. I need much now because aṣọ tá a máa mú lọ́jọ́ yẹn àti oúnjẹ, everything, àti select àwọn committee tó máa wà in charge yìí. So nǹkan tí ẹ̀yin àti daddy máa kọ̀ bá wa ṣe ni àwọn special guests tẹ́ fẹ́ bá wa invite tí youth team demand fún. So kẹ́ bá wa invite wọn wá, káwọn náà wà lọ́jọ́ yẹn, kó wà present. So.
Tó bá ti jẹ́ yẹn ni kò sí wàhálà, torí èmi tiẹ̀ ti sọ fún Sista Tọ́pẹ́ Àlàbí, wọ́n dẹ̀ láwọn máa wá. Àwọn ajógba Jésù wọn láwọn náà máa wá. Gbogbo wọn náà ni wọ́n máa wá, so ìyẹn kò sí wàhálà lórí yẹn.
Ẹ ṣé, yes.
So bóyá ká wọlé kí ní kí wọ́n ṣe oúnjẹ fún yín.
Ah, má ṣe yọnu má.
Kí ló dé, ṣé ń gbàwẹ̀ ni?
Mi ìgbà rẹ̀, mi ìgbà rẹ̀.
Kò sáwẹ̀ léni o.
Mo mọ̀. Mi ìgbà rẹ̀, yes ma.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ daddy wa ń kọ́.
Wọ́n wà, wọ́n wà.
Ẹ understand nǹkan tí mo sọ. Mi ní pé ká má kó èèyàn mọ́ra. Lóòótọ́, ó dára bí ẹ ṣe nífẹ̀ẹ́ láti máa kó gbogbo àwọn èèyàn mọ́ra. Mi ò ní kí ẹ máa láwọ̀ àwọn ọmọ ìjọ láti máa wá ní gbogbo ìgbà. Ẹ mọ̀ pé ní tiyín, tọmọ ìjọ kan bá dé, ẹ̀yin lẹ máa bi wọ́n léèrè pé aago 8 alẹ́ ti lù, ṣe fẹ́ sunlé.
Tó bá tún di àárọ̀ kùtùkùtù, ẹ̀ tún jẹ́ kán mọ̀ pé wọ́n ń kánjú lọ, kò sí weekend rẹ̀, ẹ má lọ ilé ẹjẹ́ àjọ wà bí. Gbogbo àwọn nǹkan yẹn dára lóòótọ́. Ẹ wá dúró àwọn èèyàn tí ẹ ní lọ́dọ̀. Àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé yín nínú Bíbélì tí ẹ gbé lọ́wọ́ yẹn, tèmi mọ̀ tẹ́yìn náà mọ̀. Ó ní láàárín àwọn ènìyàn mi, òun ni àwọn ènìyàn ìkà wà. Àwọn wo lèèyàn ìkà? Àwọn wo lèèyàn wa? Àwọn wo ni tiwa? Àwọn tí à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn èèyàn wa ni. Èmi àti yín, èèyàn ara wa lájọ jẹ́ síra wa, tọkọ-tìyàwó ni wá. Ẹ wo, búburú ó ń rìn káàkiri láàárín wa, láàárín àwọn èèyàn tá à ń kó kiri ní gbogbo ìgbà. Ó ní Bíbélì ṣe sọ wípé búburú ni gbogbo ọjọ́, àdúrà àti àwẹ̀ ó la lè máa fi ra ìgbà padà. Tí ó ti yé wa? Àmọ́ púpọ̀ nínú àwọn nǹkan yìí, àwa fúnra wa la máa ń fi ọwọ́ ara wa fà á sínú ayé wa kó tó di wípé a máa ń fi àdúrà jagun ẹ̀. Ẹ ṣe jẹ́ ká má fọwọ́ ara wa fà púpọ̀, ká fi ogún lẹ̀ sọ́tọ̀, ká fi àdúrà lẹ̀ sọ́tọ̀, ká mọ ibi tá a fẹ́ dojú àdúrà kan. Ète èṣù, ìmọ̀ èṣù, agbára èṣù kò ní jọba lórí wa o. I think you understand me very well.
Very well. Mo understand gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, Daddy.
Síbẹ̀síbẹ̀ náà, a máa máa fẹ́ràn síbẹ̀síbẹ̀ náà, a máa máa síbẹ̀síbẹ̀ náà. Okay, come. Ẹ má máa bínú bẹ́ẹ̀, ẹ má sáré bínú bẹ́ẹ̀. Kí ni túmọ̀ eléyìí? Kí ni túmọ̀ kí ló
Kí ló ṣe? Kí ló dé sára ẹ̀ ń gbọ̀n náà? Ṣebí ó ti di kọ́ọ̀pù ẹlẹ́kẹfà tọmọ yín máa fọ́ nínú ọ̀sẹ̀ tá a wà yìí.
Kọ́ọ̀pù mẹ́fà nínú ọ̀sẹ̀ kan.
Mẹ́fà nínú ọ̀sẹ̀ kan.
Tó bá dínú oṣù ńkọ́?
Kí ló ń gbọ̀n lára ẹ̀? Kí ló ṣe é?
Kí ló ṣe é?
Ó yọ̀. Bí gbogbo ẹ̀ ṣe ń yọ̀ nìyẹn.
Kí ló bẹ̀ ẹ́ lẹ́rù lóòótọ́? Kí ló ń mì ẹ́ láyà? Ó máa mo ató n tó tí wọ́n sọ yìí gangan ni mo ní interest nínú ẹ̀ pé kí ni nǹkan tó ń bà ẹ́ lẹ́rù, kí ni ó ń jẹ́ kó gbọ̀n, mo fẹ́ mọ̀. Ohun tó jẹ́ kó gbọ̀n, mo fẹ́ mọ̀. Kí ló ṣe é? Ah! Ọ̀sẹ̀ mélòó ló wà nínú oṣù kan? Ọ̀sẹ̀ 4. Ó dẹ̀ ti fọ́ kọ́ọ̀pù mẹ́fà ní ọ̀sẹ̀ kan. 6 times 4. Ah! Ó yá, dìde báyìí, gbogbo àwọn kan yìí, ó yá ṣàṣàṣàṣà kó gbé lọ. Ó yá, ṣàgbégbé ṣàgbégbé.
Mi ò mọ nǹkan tó lè máa gbọ́n lára. Tó bá ti gbé kọ́ọ̀pù dání báyìí, ó gbá bọ́ dání, gbogbo ẹ̀ máa gbọ̀n, máa gbọ̀n, máa gbọ̀n ni.
Mọ̀mí, ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ètè èṣù àti ìmọ̀ Sátánì láti fẹ́ jẹ́ kí èèyàn ṣe inú bí. Ẹ wo, àwa la ò ní gbà láyè o. Ète ìmọ̀ àti gbogbo ìpinnu èṣù pátá, a ò ní gbà láyè nínú ilé wa. Ẹ yọ̀ǹda ọmọ yìí o, ẹ yọ̀ǹda o, ẹ má bínú bẹ́ẹ̀ o. Iye kọ́ọ̀pù tó bá lè fọ́, ẹ jẹ́ ó máa fọ́. Ẹ̀yin náà lẹ kó wọn wálé. Ara tí mo sọ lẹ́lẹ́kan òun nìyẹn. Ṣẹ gbọ́, èṣù ò ní jogún ayé wa o.
Àmín Jésù.
Ojú rí. Kò ṣe ọ́.
Màmá cook, kò sí kankan.
Èsì nǹkankan. Kí n ṣe ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí mo ti líbe báyìí kí n bá fọ̀ kí mi ká. Ayé tó ṣẹ́jú mẹ́wàá kò mú líbe kò ṣe ọ́.
Kò sí kankan.
Èsì nǹkankan. Wọ́n fọ èsì nǹkankan. Èsì nǹkankan ní wèé fọ́kété o nínú ilé. Ẹ́ ìwọ kan yìí ni wàá fọ̀gò. Ìwọ kan yìí náà ni wàá di fẹ́yìn. Ìjọ kan báyọ̀ náà nífọ̀ kí mi alíbẹ̀ ṣe ló gbé tẹlifíṣàn wo yà fọmọ fọ kéènì bójú rí ṣé wo di yà para rẹ ni mo fẹ́ fọ́ tẹlifíṣàn. Ẹ́ wọ́n dẹ̀ fọ́ èsì nǹkan kan Ọ̀gá kà bá ṣiṣẹ́ nínú ilé kó bá jẹ́ fọ́ èṣe fọ̀ ìránṣẹ́ Ọlọ́run gidi ni ọ́ àti ilé ọ̀dànù torí kò jẹ́fọ̀ ẹ̀mí Ọlọ́run gbénú rin ọ́ kó ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu òun ní òmọ lára kejì ilé ọ̀dànù n kì í ṣe ọ́ gangan àbí èèyàn kan ní kọ́nà kan kò yẹ ṣe nǹkan kan kó àbí kò yẹ dẹ̀rù bà ọ́ nínú ilé ìsọ̀kò mi kò jí mi gbọ́. Ẹ́
Ẹ wo, kò sí kankan.
Ẹ̀sùn kankan.
Kò sí kankan.
Ẹ̀sùn kankan.
Kò sí kankan.
Kò tí a sọ ní kó rẹ bí kò a sín ẹ̀sùn kankan.
Ẹ̀yin lẹ mọ̀, kò sí kankan.
Àánú rẹ̀ ṣe mí.
Fọmọlọmọ lẹ ọmọlọmọ sọ pé kò sí nǹkan kan, ẹni tó bọ́ lọ fún ṣé bẹ́ẹ̀ kọ́mọdé kò bì sí lọ́wọ́ ni àbí àjàlá tá nà ṣé bẹ́ẹ̀ náà ni abẹ́yìn náà kọ́. Wọ́wọ́wọ́ ìwọ kẹ́ máa fọkọ ara ẹ balẹ̀ o, báwọn bá láwọn gbójú pa àwọn làjẹ kàn mí lémèrè tó máa bí yín da ẹ̀yẹn fò kọjá lórí rẹ́sì èmi rẹ́sì rẹ o ṣọ́ngbọ́n ṣé tí bá bí mi tí máa gbàgbà ẹ̀ báyìí pa tí mo mẹ́yẹ gbà yẹn tí mo jù sọ́nù tí máa jẹ́ màá lọ fi ṣìnàpù lé lórí ni ẹ̀yin báwo.
Ọ̀fọ́nú ọlọ́fọ́nú ọ̀fọ́kù ọ̀fọ́ kèrè gbàbá rẹ̀ kí ẹ bá ṣe fọwọ́ sí mọ́rí gbá fẹ́ǹsì mẹ́bẹ̀rẹ̀ ń lọ́ ọmọ ọmọ kò jẹ́ fọ́ bóyá òkú líle báyìí àbí àjẹ́ náà débì kankan lé kiri wọ́n fọ kíní wọ́n fọ nǹkan ṣíọ́ kò ṣíọ́ ná fìlà rẹ bí fìlà yan Panama ni ọbọ̀ sọ̀rọ̀ wà fọ àforí rẹ rí bàkàn yàṣọ́ra rẹ gidi o ẹ̀kan yóò dùn mí kù ọ́ ẹ ní burúburú kéèyàn mọ gbọ́ English mẹ́rin. Good morning, wetin you wan buy? If na the same thing come back wo ti sín ọ̀fọ̀ kórí ọmọdé bá kọ́ akọ́kọ́ aburú èpo òrèké lákọ́ ti jẹ́ ọṣẹ́ pè kọ́ ọ ní.
Dákẹ́ ní gbogbo ògbẹ́ni ẹ̀ṣẹ̀ sàn ṣé ìwọ táwọn ò dágé lẹ́nu ẹ̀ ìwọ tó ń sọ̀rọ̀ bíi màlẹ́kà tó fẹ́ lọ sórí òkè ọjọ́ 7 tó wá lọ́jọ́ 4 tó wá lè kó lórí òkè tó wá máa dìgbò ẹ fún mi ní ráìsì ẹ̀ka mẹ́ta, ẹ fún mi ní àtàròdó, ẹ fún mi ní sèbí, ẹ fún mi ní ìyọ̀sí.
Wàá kọ́ sọ̀rọ̀ kété èdè kò é sọ́gán mẹ́ẹ̀kú gbọ̀n kankan torí fò èdè rin ọ̀ recognize rẹ̀.
Èmi náà gbọ́ tiẹ̀, wọn gbọ́ tiẹ̀ náà.
Èsì nínú dictionary.
Èmi ló fẹ́ máa fọ́ kọ́rọ̀ sọ wípé èdè tèmi wọn gbọ́, ta ló gbèdé tiẹ̀?
Wọn yóò mọ èdè rẹ, wọn yóò mú kọ English.
Kémi fẹ́ èdè tèmi sọ English. I care for myself, I care for everybody. I care for myself. Ó yá, ìwọ sọ òyìnbó.
I know you do.
Olóṣì, ṣé mo tó ṣe rí ni?
Ọmú ṣíọ́ ni wọ́n yóò tó sí.
Ṣé mo tó ṣe rí ni?
Àbá rẹ, èyí rẹ, ẹbí rẹ gan kò jẹ́ fún ọtọ́ bí gan kọ́ pa yín pọ̀. Kọ́ ti bí dá.
Ẹ ṣé ìwọ náà tó fẹ́ máa sọ̀rọ̀ sí ni? Olébùkọ ayẹ tó dàbí àwọn tó máa ń bèkì búrẹ́dì ní bẹ́ẹ̀kì yẹn. Mo tẹ̀ fẹ́ wé nǹkan gidi. Ó yà sáwọn tó ń ta donut lójú òre. Buy donut, buy egg.
Ọ̀ọ́dẹ lóore Kó ìbá ṣe fọwọ́ gan ni.
wọ́n fún ìbókù yẹn ló lè.
Kó ìbá ṣe fọ ọpọlọ rẹ ti dọ́bà. Wẹ́ẹ̀ ni abánisọ̀rọ̀ rádaràda.
Ó lọ́jọ́ tí wọ́n bá tó sáré kọjá mọ́ṣáláṣí máa jẹ́wọ́ fún ẹgbọ́n máa wọ́n rí confirm lè Wọ́n tí máa bí mi.
Èmi.
Tí máa bí mi tí máa ń sọ.
Ẹ yóò dùn mí kù ọ́ nígbà kó jẹ́ fọ́ ọ̀fà ìbè lílérin.
Àwọn Ìwọ fún ẹ ilé rin.
Lílérin. Lílé àbá rẹ.
Ilé rin kọ́.
Lílé iye rẹ. Kẹ́mi àtẹ̀rẹ́ bá jọ jáde báyìí. Èèyàn kò bá kàn rí mi nínú ilé alámọ̀fọ̀ mi dáná nínú ilé. Bọ́n bá wá ti rí ń bá a fọ ẹ́ màdàmù òun lì ní ilé bọ̀ ìwọ lítẹ̀rẹ̀ wéèrè kò ti rí.
Ẹ̀bùn tó fún ẹ.
Àti ní
Ẹ̀bùn tó fún ẹ tó fi fún ẹ kọ́ mú. Tó fún ẹ tó fi gbèsè iṣẹ́ máa jáṣẹ.
Gbẹnu ẹ sọ̀hún.
Máa jáṣẹ.
Gbẹnu ẹ sọ̀hún.
Tí máa jáṣẹ máa.
Yóò kó ti sọ̀rọ̀ ọdún 4 ló mú mọ̀yàn. Ọdún 4 ló mú ọdún fún ọlọ́yàn.
Ọdún 5 ni mo lò. Ọdún 5 ni mo lò.
Ọ̀rọ̀ da lẹ́nu
Tí ló bá bí mo lè náà ní wọlé mi. Óyá.
Ó bá para rẹ̀, wo kú tán.
Óyá.
Wo bá kú.
Óyá.
Wo kú.
Give me style.
Kí bá mú ọ. Kí bá mú ọ. Màmú dàbù pa ọ́.
Wáyé kẹ̀mẹ́ ṣiṣẹ́ lọ.
Idiot.
Wà á gbà.
Àgbẹ̀dà.
Nínú ọgbà yìí.
Àgbẹ̀dà lóore jọ kó gbẹ̀rẹ̀ sọ́hún. Mẹ́kọ̀ọ́ rẹ̀ sẹ̀rẹ̀ tẹ́lẹ̀. Ìka mẹ́fà ló ní ni.
Mẹ́jọ ni.
Ọ̀gá mẹ́yò bọ́ọ̀tò. Mo kéré mẹ́yò bọ́ọ̀tò. Mo kéré mẹ́yò bọ́ọ̀tò. Mo bíntín mẹ́yò bọ́ọ̀tò. Ọ̀gá get out.
Ẹ jẹ́ àwọn nǹkan ṣe sọ́rọ̀ yìí. A ṣáà lè jókòó ká máa wò wọ́n bá.
Deborah, ó ṣe ń sọ̀rọ̀ báyìí, tó fẹ́ sọ pé mi ò gbìyànjú tó ni? Àtàrò tí mo ti jáde nítorí ọ̀rọ̀ ẹ̀ náà sì ni. Ẹ ṣé mo try ni? Gbogbo nǹkan tí mo dẹ̀ gbé wá, gbogbo ẹ̀ ni mo ti fún lò. Ẹ àfi ká máa gbàdúrà kó lọ́ọ́ bá mi mú lára yá o. Ti gbìyànjú tání ẹ wọlé ilẹ̀ fún àìṣiṣẹ́ ṣe yìí má kó bá mi. Ṣadé, Ṣadé, pẹ̀lẹ́, báwo ni káàbọ̀? Ṣe yìí má dẹ́rù bà mí, ṣàánú fún mi.
Ṣára ṣe yóò tí ìyá náà ni. Ara ò tí ìyá náà.
Bó ṣe ń fè ní kú ló ń fọlá dìde látijọ́ yìí.
Ara ò tí ìyá náà ni.
Bó ṣe ń fè ní dìde ló ń fọlá kú o.
Bóyá ṣe nìyẹn. Arí mú ìgbóná gan.
Ó ti sú mi ò ṣe yìí. Ṣe yìí.
Debbie, mo dẹ̀ sọ fún wọn náà. Mo ní kó máa wá sí church wa. Mọ́mì, mo máa ń sọ fún un.
Sórí Deborah yìí kò sọ kọ́kọ́ fún mi o. Kò sọ kọ́kọ́ fún mi o. Bí mo ṣe ń sá káàkiri tó kò sọ kọ́kọ́ fún mi, kò tiẹ̀ jẹ́ kí n gbọ́ rárá.
Kan mi fò ní mọ́mì.
Ṣùgbọ́n ohun tó ń sọ.
Ah, mo sọ fún un. Mo ní kó máa wá. Ọlọ́run Adébáyọ̀ Sọbídire, ó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu gan lórí òkè wa. In fact, program gan mo ti ń bọ̀. Ah, hey, mọ́mì, Ọlọ́run ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu gan ní orí òkè wa. In fact, program yìí ní ó ní agbára mi ìrírí ẹ̀rí ní ẹni. Ẹni tó yẹ pé wọ́n ti di oyún mọ́ nínú gan láti ọjọ́ tó ti pẹ́, ó rí ìtúsílẹ̀ ní ẹni. Ẹ mi ò rí èní rí mọ́mì. Ah, ẹ dẹ̀ máa wò ó. Dádì dẹ̀ ṣomi àkànṣe àdúrà fún wa tí mo dẹ̀ lérò pé a ká lò ó fún máa ṣiṣẹ́.
Gbé jáde, gbé jáde. Ṣí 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 ṣí. Bá mi fi pa gbogbo lára, bá mi fi pa lára. Ṣẹ́yìn! Ṣẹ́yìn! Bàbá náà kí ló ṣe wọ́n mú jáde? Ṣẹ́yìn! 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 Mo gbé mo mi pẹ́ mọ́mí kì í. Ṣẹ́yìn! Mọ́mí! Àmọ̀ pé mọ́mí! Ṣẹ́yìn! Ṣẹ́yìn! Ọ̀ṣẹ́! Ọlọ́run ṣe ṣọ́ọ̀ṣì yìí ẹ̀rọ ayé ìjọ yìí wà.
Mọ́mí, a máa máa lọ ṣọ́ọ̀ṣì Láti èmi lọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ yìí Ọlọ́run Gbàgbọ́ mi dúró rí ẹ̀jẹ̀ àpò lódò Jésù kò jẹ́ gbẹ́kẹ̀ lóhùn kan.
Ọlọ́run ṣe. Olúwo ṣe. Olúwo ṣe. Olúwo ṣe.
Bàbá ń sọ bìdìrẹ́, ó ń sọ bìdìrẹ́ o, ó ń sọ bìdìrẹ́, ó ń sọ bìdìrẹ́ o, ó ń sọ bìdìrẹ́.
Ló mọ ayé ẹ̀dá o, Olúwa bàbá wa mọ̀ wá, wa mọ̀ wá o, bí a ti fẹ́. Kí ló ṣẹlẹ̀? Mo ti wà sálẹ̀ tí mo ń dúró dè yín látàárọ̀ ká máa lọ sí church.
Daddy, church yẹn wù mí lọ.
Why?
Ó wù mí pé bá ṣe ń lọ church, kó jẹ́ church tara títí wa là ń lọ. Kẹ́jẹ́ Daddy G.O, kémi jẹ́ Mummy G.O. At least ẹ ti lè handle program for right now. Tí Pastor Sọbídé ò bá tí ara lẹ́yìn lè handle program. Even mo fẹ́ lè sọ pé ẹ̀yin lè ń ṣiṣẹ́ tó pọ̀ jù níbẹ̀.
Awesome God, awesome God, how great thou art. You are Lord, you are Lord, mighty are your miracle, mighty are your miracle, mighty are your miracle. We stand in awe, we stand in awe. Amasatababi, holy name, Lord Jehovah.
Ó tàbídìrẹ́ nínú ilé lóko, bàbá sábìdìrẹ́ nínú ìjọ.
Everybody kàn sọ̀rọ̀ wọn lọ́tún lọ́sì ni. Pásítọ̀ Sọbídire o, Pásítọ̀ Sọbídire o. Ẹ mọ̀ pé mo ṣẹ̀dé láti Germany ni. Àwọn ọ̀rẹ́ mi, hey, wọn ò bá jẹun gbádùn náà bá ní, ah, pásítọ̀ ẹ, àwọn máa láìkí Ọlọ́run lò fáwọn èèyàn, Ọlọ́run lò tó fi ń ṣiṣẹ́ ìyanu. Ah, èmi ò mọ̀ pọ́n ti lọ tó tó yẹn. Ẹ mọ̀ pé wọ́n máa ń wò wọ́n lórí YouTube.
Yeah.
So, ah, inú mi dùn, inú mi dùn tó ṣe sọ̀rọ̀ wọn.
Iṣẹ́ Ọlọ́run lẹ rí yẹn. Iṣẹ́ Ọlọ́run ni. Ṣé mo wí pé tọ́lọ́run bá péyàn tí ò ń ṣe pé ìpè téèyàn pera ẹ̀, tọ́lọ́run bá péyàn, ó máa tìyàn lẹ́yìn. Ó máa gba ara ẹni yẹn, ó máa ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó máa já ìdè, ó máa tú ìdè. Ṣé wàá rí bí pásítọ̀ ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn tó yẹn? Ṣé wọn báwọn kan ṣe wà tó ṣe ń bínú? Àwọn ẹni bí, àwọn ẹni èṣù, àwọn ẹni ègbé. Bọ́ Ọlọ́run wà.
Mi ò lè ṣe kó má ṣẹlẹ̀. Èèyàn tó bá ti ń ṣoríire, wọ́n máa bínú ẹ̀. Á lè fẹ́ yẹn kù.
Òótọ́ tiẹ̀ ni, àmọ́ gbogbo ọ̀nà tó bá lè gbé gbà, ó máa máa bọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Àmín, àmín.
Torí Ọlọ́run ló fi ṣe rán dáàdì. Ó dẹ̀ máa tì wọ́n lọ. Ẹ̀hẹ́, wá Jẹ́ kí n wo ẹyin tí woman yẹn gbé fún ẹ.
Èmi kàn ṣàmọ̀ wípé lágbára Ọlọ́run kọ́ ló máa bá wa fún ọ lókun àtàgbà láti máa ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́.
Àmì o, ẹ ṣé o.
Mo ní kí ẹ má ṣe irú ẹ̀ mọ́. Ẹ ò ní ṣinú bí o. Lórúkọ Jésù, ẹ ò ní ṣinú bí. Ẹ ju bàtà yẹn sílẹ̀. Ẹ ju bàtà yẹn lẹ̀. Kí ló ṣe ẹ́? Kí ló tún gbọ̀n lára ẹ̀ sìn?
Ó jábọ́ ni, ó yọ̀ ní mi mọ́mọ́.
Nǹkan kan wà nínú ìwọ ọmọ yìí o. Kò tí ì pé ọ̀sẹ̀ 2 tí kọ́ọ̀pù jábọ́ lọ́wọ́ ẹ̀ lójú mi, tọ́dẹ̀ ló ti fọ́ bíi mẹ́fà. Tún wo nǹkan tó tún ṣe ń sìn. Lójú àlejò ló tún ti ṣe lé ìbáyìí. Kí ló ń bẹ̀ lẹ́rù? Mo rí pé mo ṣe ń bọ̀ yójú èmi àti ẹ ṣe mẹ́rin. Ohun tó wà lọ́wọ́ ẹ̀ dẹ̀ jábọ́. Ṣé nǹkan kan wà nípa mi tó ń bẹ̀ lẹ́rù?
Rárá sà, rárá.
Ojú mi ló ń bẹ̀ lẹ́rù. O fẹ́ kúrò ń bí àbí?
Rárá sà, rárá.
Ẹ kí wá ló ṣẹlẹ̀? Sọ kí ló ṣẹlẹ̀?
Ó kò yọ̀ ni.
Ó yọ̀. Ó yọ̀ bó ṣe máa ń yọ̀.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Good.
Ó ti yé yín. Ó yọ̀ bó ṣe máa ń yọ̀. Ẹ̀mí burúkú kan ń yọ̀ lára ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí? Ó ń yọ̀ gẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣáà fílẹ̀ bó ṣe wà. Lọ́wọ́ nǹkan tó máa fi kó kúrò mi.
Ok sà.
Mo ti ní kí ẹ rọra máa farabalẹ̀ nítorí ọmọ yìí. Tí ẹ bá wò dáadáa, ẹ rí wípé ọ̀nà tí èṣù fi ń dán wa wò ni ọmọ yìí. Ó pè mí wípé ó ṣojú ṣara, ó fojú hàn báyìí. Abẹ́yìn náà ò rí báyìí. Mo mọ̀ pé gbogbo inú ilé nírú wọn máa ń wà káàkiri. Ó ṣeéṣe kẹ́yìn náà ti bá rù wọn pàdé rí. Ẹ̀mí èṣù nìyẹn. Kò dẹ̀ ní borí wa.
Àmín.
Ẹ kò ní borí wa. Ẹ jókòó, jókòó, jókòó.
Mo ṣe láì bẹ́ ṣe control wọn yẹn tẹ̀ jẹ́ kí wọ́n nà.
Kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ ń bá wa ṣe.
Mi mọ̀ pé ẹwà ń lè gan fàtọ̀ ọ̀rọ̀ yín làjọ ń sọ lọ́wọ́ ni ẹ fi wọlé yẹn.
Ọlọ́run kò ṣeré o. Ìṣeré gan. Wàá sín. Kò ṣe ọ́.
Báàsì. Ṣé ẹ ìgbà tí wọ́n fẹ́ máa sọ ní ìṣẹ̀lẹ̀ ó ní báàsì, ṣé mi jọ báàsì lójú ẹ̀ ni?
Wàá ṣe ni. Báwa sí mú iṣọ́. Bẹ́ẹ̀ ni iṣọ́. Yóò ti sọ̀rọ̀, èyí ò dùn mí kù ọ́. Sorí ṣe ibi ṣe náà sọ nínú ìtọ̀fà bàbá rẹ̀ jábọ́ lórí igi máńgò. Wọ̀ fúnra rẹ̀ bóyá orí igi ọ̀pẹ ló tí a jábọ́.
Ìwọ sọ pé bàbá rẹ jábọ́ lórí igi máńgò, bàbá rẹ tó gbé gbogbo àwọn olùbájà rẹ ní ilẹ̀ káàró òjì, àwọn olùyẹ mọ̀ pé ọlọ́lá lọ mi wà. Ìwọ sọ pé bàbá akẹ́mẹ́ jábọ́, ìwọ jẹ́ kó gbọ́ lẹ́lu ẹ̀. Ṣé tó bá sọ ẹrú gúdú bẹ́ẹ̀ kọ́ mẹ́ tó owó ẹ̀ ni? Tó bá sọ ẹrú gúdú bẹ́ẹ̀ kẹ́ mẹ́ tó owó ẹ̀ ni? Má sọ owó ẹ̀ mọ́ o. Ṣé ń gbọ́? Ìmọ̀lẹ̀ tí ń bọ̀ ń bọ̀ lẹ́ lọ.
Mi lọ lé rẹ nì.
Ṣé ní lówó dé?
Kò rí ṣe ọwọ́ rí fọ́tọ́ sí mi lára.
Ẹ mo jẹ́rú ni, mo jẹ́rú ni mo ṣe ń fọ́tọ̀ lẹ́nu ṣe ń bùtì.
Ìjọkùn bá tí a mú ọ, ṣèbéèdè kan lu èso tẹ́lẹ̀, wàá ṣèdè mẹ́jọ.
Wọ́n jẹ́ kí mi sọ̀rọ̀ kan fún ẹ. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni mo fẹ́ fi ṣẹlẹ̀ Ebola, Ebola kọ́, coronavirus ni. Àwọn jẹ́ kí nǹkan kan yí ẹ. Afẹ́fẹ́ ti fẹ́ àti rúfù rẹ di yẹ. Ṣé ibi tó lọ dé bójú rí mọ́? Oògùn tó lọ lò fún, tó lọ pàkàrà rẹ̀ dà. Àṣírí ti tú. Wáwo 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 bó ṣe ń fọ́ kọ̀ọ̀pù là. Tó ń gbọ́, tí mi bá tí mi jẹ́ ìbàṣẹ̀jẹ́ nínú ilé ọjọ́ kan. Mo rí bójú rí nìyẹn. Lówó plastic báyìí. Bóyá wo plastic báyìí. Bójú rí. Kí ló dé tí wọ́n fẹ́ kẹ́ mi wo plastic báyìí? Ó lóun kẹ́ mẹ́ gbé kẹ́ mẹ́ fọ́. Ẹ̀mí ló jẹ́ kí fọlọ́jọ́ yẹn. Ohun tó wá ṣe ni bá dùn mí jù. Òun lọ̀rọ̀ ẹyin. Ẹyin tẹ́mi fáfá mọ̀ pé máa jẹ dídú níbẹ̀ máa jẹ bíbọ̀. Kí mi fi ṣe breakfast. Bójú wí dẹ̀ gbé yín kẹ́ mẹ́ fọ́, kẹ́ má fọ́ lọ kọ̀ọ̀kan, kẹ́ mẹ́ fọ́ lọ kọ̀ọ̀kan, kẹ́ mẹ́ fọ́ lọ kọ̀ọ̀kan.
Iye ó gbẹ́nu rẹ̀ sàn, ó ti yóò tó jọ́ jù, ọtí mẹ́jọ ṣe ọ́. Wèé sí wọn.
Wọ́n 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 mo ní kí wọ́n sọ fún ẹni o. Kó lọ ṣe kí ni kó lọ túlẹ̀ o. Kó lọ túlẹ̀ o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Iye owó jẹ́ mi sàn kọ̀ọ̀kan, bá jẹ́ fọwọ́ rò pọ̀, èmi lè ṣe bójú rí, mo ti á ṣe wọ́gán.
Ẹ wọ́n ẹ má ṣe ẹ̀yàn.
Mo wọ̀ látòkèdè sàlẹ̀, n kò mo rí lára rẹ̀ irùngbọ̀n ewúrẹ́, òní mo rí. Kẹtẹgbẹ́ rẹ̀ kó rùgbọ̀n gidi, yóò rùgbọ̀n tẹ̀rẹ́. Ejò ẹyọ mẹ́ta líbẹ̀, inú rẹ̀ dùn wé sọ̀rọ̀.
Tó bá tẹ àyẹ̀ má bá tèmi jẹ́ tó dájú wà lọ́mí o. Tọ́gbọ́n back to sender ó wà lọ́mí púpọ̀ jù wá forí ẹgbẹ́ ọmọ àwọn kìlì mi wà.
Yóò fìlà rẹ̀ bíi ti Panama, ó di sọ̀rọ̀. Yóò kó ti rí, Ó dàbí egungun gbígbẹ. Fò sókè lẹ́ẹ̀mẹ́ta kójú mi rí ọ.
Èmi kí mi fò sókè.
Fò sókè lẹ́ẹ̀mẹ́ta. Wo tí a fọ́rí mọ́ gíláàsì yẹyin rẹ. Wọ́n ti gbé ọ.
Níbo? Màá dákun màá pọ́n màá wọ́n kí lèmi wà. Ó ṣẹnu bí ẹnu òrì, ó rí bí àpò ẹ̀wà, ó ṣe bọ̀rọ̀ bọ̀rọ̀ bọ̀ǹkọ̀ bọ̀ǹkùá. Tó bá tí àyè ẹ̀, máa jẹ́ ọmọ àwọn òrìn fẹ́ gbòògùn Kẹ́mi wọ̀ púpọ̀ jù. Arákẹ́kọ̀ọ́ agbẹ́mi fáfá kẹ́ gbẹgbẹjẹ. Ìwọ àbáláàrú ẹ̀ wọ́.
Pásítọ̀ Adé, pẹ̀lẹ́, orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Táìmù tí ń lọ náà fún ibi tí ó yẹ kí n ti wà ní 4:30, ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́ lọ́la, ìsìn ìrọ̀lẹ́ tó wà lọ́la yẹn, ẹ mójútó sí yẹn dáadáa, ṣó ti yé yín? Ẹ understand nǹkan tí mò ń sọ? Orí ọ̀fẹ́ Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ògo ọ̀dẹ̀ ní kò nínú ayé wa. Mọ́mí,
Tẹ bá ti débẹ̀, ẹ make sure pé ẹ pè mí o. Ẹ má fojú mi sọ́nà o.
mi ò kí ń fojú yín sọ́nà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi tó bá jẹ́ pé àwọn tí wọ́n nílò àdúrà pọ̀, so àti tètè attend sí yín kò ní yábọ̀rọ̀, wọ́n máa ń distract èèyàn. Bọ́dẹ̀ ṣe ń distract mi yẹn, ó máa ń dùn mẹ́mi inú torí ògo Olúwa ó ń fi agbára rẹ̀ hàn ní ẹ.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á sì yín. Ẹ tètè wá máa lọ.
Bí mo ṣe lè kí yín náà rè, ẹ mọ̀ pé a lè kí sí ń tà, ẹ mọ̀. Joshua, kí ló fariwo?
Jẹ́ kó máa wọlé bọ̀, jẹ́ kó máa wọlé bọ̀.
Ẹ máa wọlé.
Díẹ̀ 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 díẹ̀.
Ẹ wò, ẹ kọ́ lè sà. Àti hospital wa ni wọ́n ti wá. Hospital tí mo ti ń ṣiṣẹ́, òun ni wọ́n mú wọn wá. Àwọn tata tí ń ṣe fún wọn kò sálàáfíà. Èmi wá fi dá wọn lójú wípé tí èmi bá mú wọn wá sọ́dọ̀ pásítọ̀ wa, pásítọ̀ Sọ̀bìdìrẹ, mo fi dá wọn lójú wípé wọ́n máa rí ìwòsàn. Torí ẹ̀ ni mo ṣe mú wọn wá. A ti wá lọ sí church. Àbá dádì, la ṣe wá ní ká wá wọn wá sí mi.
Ó ti di dandan, wọ́n á rí ìwòsàn. Ẹ farabalẹ̀.
Ẹ wò dájú ẹjọ́ bẹ́ẹ̀ jẹ́ tó lọ. Ẹ wò dájú ẹjọ́ tó lọ, ẹ má jẹ́ kí ìyàwó mi kú, ẹjọ́ ṣàánú mi.
Ọ̀nkú, ẹ calm down, iwájú dáàdì náà lẹ́wà yìí, ìyanu máa ṣẹlẹ̀ ńsìn.
Olúwa. Arákùnrin, nínú ọ̀rọ̀ yín tí mo gbọ́ ní ìsìn, ìyàwó yín ni arábìnrin.
Sá. Bẹ́ẹ̀ ni dájú.
Wọ́n dẹ̀ wà nínú ìnira yìí.
Bẹ́ẹ̀ ni dájú.
Mi ò nílò láti mọ tí ó ṣe wọ́n tàbí tó fà á tí ìnira náà tó fi wọnú àgọ́ ara wọn. Ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀. Ẹ̀yin ní ọmọ ìjọ tiwa ní
Mo dójú wọn ní sọ.
ògo Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín. Àmín sá.
Ǹjẹ́ dídé tẹ débí, ǹjẹ́ wá pẹ̀lú nǹkan kan?
Mi ò mú kankan dání sá.
Holy Ghost.
Kódà ẹ ò wá pẹ̀lú ìgbàgbọ́ yín.
Máa mú gbàgbọ́ mi dání dájú.
Ẹ mú gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni dájú.
Ǹjẹ́ gbàgbọ́ wípé Ọlọ́run sọ bí dire? Paori sí orí tì.
Masasataba lisatabaraba.
Ǹjẹ́ nígbàgbọ́ pé Ọlọ́run sọ bí dire? Ó lè wo ìyàwó yín sàn. Fẹ́.
Ah, mo nígbàgbọ́, mo fi gbogbo ayé mi, mo fi nígbàgbọ́, mo nígbàgbọ́.
Ọlọ́run sọ bí dire.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ ní ìgbàgbọ́, ẹ kí hallelujah mẹ́ta.
Hallelujah. Hallelujah.
Ǹjẹ́ mọ̀ pé bí a ṣe ń kí hallelujah náà,
Bẹ́ẹ̀ni sà.
ẹ̀mí kan wà ní ibi tí ò kí hallelujah tiẹ̀.
Masasabalaba.
Lábẹ́ hallelujah rẹ̀, ó dẹ̀ ní ìgbàlà àti ìtúsílẹ̀ rẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Arábìnrin, bó ṣe lè wù kí ara máa ní ọ tó, bó ṣe lè wù kí àgọ́ ara tí o gbé wọ̀ yìí tí ò fún ọ lálàáfíà tó, ó ṣe kí hallelujah mẹ́ta kí ogun ayé rẹ̀ sì bọ́.
Hallelujah.
Arábìnrin ni kókè kókè. Kan nìyẹn o, ó mà di méjì. Ìkẹta nìyẹn. Wọ́n ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé náà wá. Ta ni ọba ògo òun? Olúwa tí ó le tí ó ní agbára ní ogun. Ó ní ọba ògo. Mo gbà ní àdúrà, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn. Mo gbà ní àdúrà.
Pẹ̀lú àṣẹ àmì òróró tí wọ́n fi yàn mí, ó ní mo fi gbà ní àdúrà wípé kí ìtúsílẹ̀ kí ó dé bá ọ.
Sabaraba. Holy Ghost. Holy Ghost.
Ẹ ṣe àmì tó pọ̀. Kí ìtúsílẹ̀ kí ó dé bá ọ. Kí àlàáfíà ńlá kí ó jẹ́ ti gbogbo omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ jẹ́ kó gbà
Holy Ghost.
tó ń jẹ́ omi tó ń jẹ́ ẹ̀jẹ̀ eléyìí tí ó ti gbòdì nínú àgọ́ ara ẹ̀ yóò gba ìtúsílẹ̀, yóò gba ìtúsílẹ̀, yóò gba ìtúsílẹ̀, yóò gba ìtúsílẹ̀, yóò gba ìdáǹdè. Ó ti rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni kó rí, ó ti rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni kó rí, ó ti rí bẹ́ẹ̀, ó yà pọ̀, ó yà pọ̀.
Hallelujah. Hallelujah. Rabasababa. Holy Ghost.
Ó yà pọ̀, ó yà pọ̀, ó yà pọ̀.
Oníṣègùn láti ṣèyanu.
Wá wà lórí ìtẹ́.
Yes.
Kábíyèsí jọba síbẹ̀, kò sì ní yí padà láéláé. Ó jọba síbẹ̀, ó ní èmi ni, èmi ni ẹni tí ó jẹ́ èmi ni.
Yes.
Ọlọ́run ogún ni Ọlọ́run wà tí kò fẹ́, òun ni ọba tó pọ̀ nípa àti agbára tí ó sì ń jọba síbẹ̀. Olùṣègùn,
Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Olùṣègùn, Olùṣègùn ní Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́.
Olùṣègùn ní Olùṣègùn mẹ́ta.
Lọ́rùn ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí máa yà sá. All right, sir. Hallelujah.
Olùdáǹdè, olùdáǹdè ní bàbá.
Bàbá.
Olùdáǹdè, olùdáǹdè ní ọmọ.
Mo sọ tí lónìí ní ọmọ.
Olùdáǹdè ní ẹ̀mí mímọ́. Olùdáǹdè ní mẹ́ta lọ́kan. Arábìnrin, arábìnrin, ìyẹn mọ tó fa ogun sínú ayé yín. Ìyẹn mọ tó fà á tí ogun fi rápálá wọnú àgọ́ ara yín. Paori siwurite bàtí àlàtí ogun wọnú ayé yín nítorí wípé ẹnu yín dàbí géètì tí wọ́n ń ṣí. Ẹ̀yin fúnra ara yín ní géètì mánu ẹnu yín, ẹ̀yin lẹ̀ ń ṣí. Tẹ́ ẹ bá ṣí ẹnu yín tán ẹ̀ kì í dé. Ẹ rántí di ẹnu yín padà ṣọ́ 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 kiri. Ibẹ̀ ni ogun ti rápálá wọnú àgọ́ ara yín. Ọba tí ó wà lórí ìtẹ́, obìnrin tí ají ọjọ́ ikú ó ti ṣẹ́gun nínú ayé yín.
Hallelujah.
Ẹ má fi Ọlọ́run sílẹ̀ o. Ẹ kí hallelujah. Ẹ gbọ́ yẹ hallelujah tí mo ní kẹ́ kí. Ẹ kí hallelujah 21.
Sálárì mi tí mo gbà lóṣù yìí ni òun ni mo ní kí n kó wá fún yín.
Mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́. Èmi náà tọ̀ntọ̀n abilà kí ọmọ máa jò méjì àjọgbẹ́rú máa jògbẹ́ ẹ̀kọ́ ẹrú nísìnyí ẹ̀kọ́ ìwé ṣebí wọ́n lọ máa pẹ̀kúnlẹ̀ fọba jẹ́ iṣẹ́ lẹ́yìn tọ́dé lọ́ba lórí ẹ̀ kò gbọ́dọ̀ jọba. Sórí sìn tó bá yẹ pé iléèwé tó fẹ́ lọ, mo fẹ́ lọ sí school, mo fẹ́ lọ sí school torí ẹni mo jẹ́ o lọ. Báwo lè ilé ṣe fẹ́ máa wá ilé? Báwo mo ṣe fẹ́ máa fi eré owó? Torí Ọlọ́run, ṣó ìwọ náà ó rántí pé ìyá mi ò jẹun ẹ̀ tó fi jáde láyé? Ìwọ tí mo dẹ̀ wá jèrè tó jèrè fún mi látara jẹ́ ń jèrè ẹ̀ dùn mí nínú torí Ọlọ́run.
Màmá, ẹ jẹ́ kó lọ sí school. Tó bá lọ school, á mówó tó ju eléyìí wá fún yín. Olóyìnbó náà sọ pé education is the best legacy.
Gbé gbogbo ẹnu ẹ sàn kó lọ sí skul bíi ti bá o. Tó bá lọ sí skul, ta ló fẹ́ máa ṣe owó wálé fún Yamania? Kí ṣọ́ọ̀bù Yamania bá lè máa kún ká máa rí nǹkan.
Gbẹ́nu sọ̀njọ́ kẹ́yìn máa rí nǹkan gbogbo ohun tó mọ̀ jù bẹ́ẹ̀ lọ máa ní à action gbóhùn.
Ó wà lára yín, màámi, ẹ ṣáà ti ṣèlérí fún mi pé màá padà sí school.
Lágbára Ọlọ́run, lágbára, ṣùgbọ́n kò wá tiẹ̀ sí wá ìjẹyàn fún mi mọ́. Má jù ú bọ́ ṣàánú mi ọkọ ìyá wọlé lọ lọ gbé láì sànú.
Yamania, Yamania.
Wá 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 wá, Má fi lọ mi ń dá sí. Wọ́n ń jà lẹ́kẹ̀jì, báwo ló ṣe kọ̀ ẹ́ ná? Kí n tiẹ̀ gbọ́ná ṣe sìgá ẹyọ kan àti iye adarípọ̀ tó ń gbé káàkiri. Ó ní mo fẹ́ jẹ, ó ní mo fẹ́ gbọ́ bùkátà. Yìí tó ra lánàá, ó sanwó ẹ̀.
Ní gbèsè. Màá san pọ̀, màá san pọ̀, èmi tó jẹ gbèsè ló máa san.
Ẹ́.
Ẹ máa enjoy mi lò.
Mọ́mí, ẹ̀wà tútù, ògì tútù, kí ni kí n fi ṣe?
Kẹjẹ ni.
Jésù.
Kẹjẹ kò jẹ́ ni. Torí nǹkan tó tọ́ sí ẹ nìyẹn. Túnjí, why can't you wake up? Mo ń sọ fún ẹ látọjọ́, mo ní kó dájọ́ lẹ̀. A máa fún ẹ wàá máa gbà, á máa fún ẹ wàá máa gbà. Ṣé o mọ̀ pé ó yẹ kó dá dúró ni? After all, mo mọ̀ pé o mọ̀ pé ògùn ẹ ló ń lò. Kí ni Pastor Sọbídìrẹ ń preach tó lè preach? Anointing wo ló wà lára wọn tó ní? Máa máa sọ fún ẹ, wàá máa calm me down, wàá máa calm me down. It's unfair. À ń sọ fún ẹ fara tiẹ̀ ni.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé.
Orin ló ń fi mí kọ.
Mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú mi lọ.
Túnjí.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Mo jẹ́ ń kọ́ bọ̀bọ̀ yìí kó smart. Just for you to be a man of yourself.
Ó sàbìdìrẹ nínú ilé lóko, bàbá sàbìdìrẹ nínú ìjọ wa.
Ẹ rà sir. Yes, sir. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much, sir. But sir, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, mi ní fẹ́ kẹ́ fi ṣèbínú sí mọ́mì tẹ́ bá délé. Torí pé bí mọ́mì ṣe ṣàlàyé fún mi ni mo jẹ́ pé wọ́n pé èmi náà ti ń rò tipẹ́. Òun ni ọ̀rọ̀ yìí pé kẹ́ ẹ̀ dá church lẹ̀, èyí tí mọ́mì ń sọ. Pastor Túnjí, mi wá ní kẹ́ ẹ gba ọ̀rọ̀ yìí yẹ̀ wò sir. Ẹ gba ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Níṣẹ́ ló dàbí ẹni pé daddy church kan ń lò wá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni sà, gbogbo effort yín lórí church yẹn, èmi mọ̀ ọ́. Èyí náà kò tẹ máa ẹ máa ṣàkíyèsí pé ọjọ́ tá a bá ní program tẹ́ bá wá sí church bí ẹ lọ bì kan, program máa ń mẹ́hẹ. Ẹ̀yin làwọn èèyàn fẹ́ gbọ́, ẹ̀yin làwọn èèyàn fẹ́ rí. Tẹ́ bá ń preach báyìí bí pé ilẹ̀ kọ Bible ni sà. Just ordinary miracle lásán ni daddy church kan máa ń ṣe ní tiwọn. And miracle eléyìí tá à ń sọ yìí náà, nǹkan tí ẹ pé tẹ́yìn náà bá take time ẹ lè ṣí dáadáa ni. In fact, èmi kan tí ẹ pé mi strong tó yín, àìmọye àwọn èèyàn tó sick nílé tí máa ń pray fún tara wọn máa ń yá. Daddy, let's start, and I'm promising you I will give you full support. Tẹ́ bá ṣe ń jáde kó nu iṣẹ́ ìránṣẹ́ yẹn báyìí, èmi náà ń jáde tẹ̀lé yín nìyẹn sà.
Pásítọ̀ Adé, ẹ ṣe má jẹ́ kí n ṣe bí Gèhásì, ẹ jẹ́ kí n ṣe bí Èlíṣà. Nígbà tí àkókò Èlíṣà dé, Èlíjà lọ fún. Gbogbo wa pátápátá tá a wà nílé ayé yìí la lásìkò. All we need to do is to wait for our time. Tí time wa yẹn bá wá dé, kò sí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tàbí tí a fi abẹ gbé jáde tó wá lè stop irú onítọ̀hún yẹn. Ẹ jẹ́ ká dúró dásìkò wa. Ẹ ṣe gan-an, ìyàwó mi ti máa ń bá mi sọ tipẹ́, ìyẹn mú mi, wọ́n ti máa ń bá mi sọ tipẹ́. Nǹkan tí mo sọ fún yín náà ni mo máa sọ fún yín. Ẹ jẹ́ ká dúró dásìkò wa.
Mo ti gbọ́ sà, but nǹkan tẹ́mi kan ṣàfẹ́ kẹ́ mọ̀ ni pé Elijah daddy, mi lérò pé Elijah daddy ready láti lọ. Mi lérò pé ready láti fàyè sílẹ̀ fún Elisha kankan láti operate. Elisha ló máa try láti fight for ẹ. Mo ti gbọ́ sà, thank you so much, sir.
Ẹ ṣe gan.
Ẹ ṣé, mo dúpẹ́, thanks for the ride, sir.
Ara ẹ̀ náà nìyẹn. Tó bá yẹ kí bóyá ilẹ̀ ní ministry, mo mọ̀ pé mi ni máa ń rin inú òrùn káàkiri.
Ẹ ti ra mọ́tò tí yín.
Ta ló pè ẹ́ o? Wọ́n ní ta ló pè ẹ́ o? Yé, ìbéèrè rẹ o, kò bí ààrẹ.
Bójúrí, ó ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́ pẹ̀lú àlàyé torí kò yé mi. Kí ni nǹkan tó ń rò? No, kí ni problem? Ṣó jẹ gbèsè ni? Kí ló dé tó bá ti rí daddy tára ẹ̀ á máa gbọ̀n tí gbogbo nǹkan máa máa jábọ́ lọ́wọ́ ẹ̀, tó máa máa bá gbogbo nǹkan mi jẹ́?
Kò sí kankan, mo ò rò kankan.
O ò rò kankan.
Rárá, mo ò rò kankan.
Àmọ́ rò pé o fẹ́ sọ̀rọ̀ ńsìn bí ó ní nǹkan tó fẹ́ sọ.
Rárá o, mo sọ kankan o. Mo kàn ń rò bóyá mo lè rántí àwọn nǹkan tó ń ṣe mí tí mo fi ń hùwà bẹ́ẹ̀ ni.
Mo ò rántí gbogbo nǹkan tó ń ṣe ẹ́. Bójúrí, ọ̀rọ̀ ẹ̀ ń fàdúrà, o ṣó máa ń gbàdúrà ṣá?
Má, mo ń gbà, mo ń gbà.
Ó ṣòpọ̀ máa ń fi gbogbo tọkàn tọkàn ẹ máa fi ń gbàdúrà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á dá ẹ lóhùn torí ọ̀rọ̀ ẹ ti sún mi.
Àmín.
Ah, Sista Fọlákẹ́mi, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ̀rọ wò.
Báwo? Dìde, dìde, dìde.
Eléyìí tí mo tún rí lórí ìkúnlẹ̀, ṣé kò ṣe é pò sí ti fọ́ nǹkan? Kí ló tún ṣe mà?
Gbogbo àwọn ọ̀rọ̀ bó ṣe máa ń ba nǹkan jẹ́ inú ni mo ní kí n pè é, kí n tiẹ̀ bá sọ̀rọ̀, tó bá ní nǹkan tó ń dà á láàmú kó lè ṣàlàyé fẹ́mi kí n lè bá wá solutions, àbí kọ́lọ́hún lè bá wá solutions.
Ó dàbí ṣe béèrè lọ́wọ́ ẹ̀, ó dáa. Bọ́n kí ló ń rò? Ti ṣàlàyé fáwọn madam, kò sí kankan. Àbó ní àwọn nǹkan kan tó máa ń ja ẹ láyà tí wọ́n ní láti ṣe pẹ̀lú obìnrin ni wà náà.
Rárá, kò sí kankan.
Wọlé lọ kó bu omi wá fún àǹtí.
Ẹ ra mà.
Ẹ wo.
Mo ní kí n gbé gift yìí wá fún yín ni.
Kí èmi nìkan tán.
Yes, ẹ bá mi manage ẹ.
Ẹ mà ṣe gan-an. Thank you so much. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní máa bùkún fún yín.
Amen.
Ẹ wo ibi tẹ́ ti mú ilé ìkùnrin tán bẹ́ẹ̀.
Amen.
Ẹ ṣé gan-an. Thank you so much, ma.
Ẹ ra mà. Daddy G ńkọ́?
Ah, wọ́n lọ sí prayer meeting. Wọn ò lè pẹ́ dé náà.
Ìjọ Sunday gan after service, mo rí i pé àwọn obìnrin, àwọn women náà ti sáré wá bá yẹn ṣe meeting. Ẹ tí ẹ fẹ́ rí yín jọ yẹn ni máa wọ̀ kí má wulẹ̀ dára mi láàmú kó máa rí yín ní some other time. So dè lọ́lé. Mo rí pọ́pọ̀ wájú yín jọ yẹn.
Ọjọ́ yẹn ni meeting àwọn afàdúrà jagun.
Oh, okay.
So mo dẹ̀ ní láti wà pẹ̀lú mi.
Àdúrà bù wá gbà. Mo tiẹ̀ ní kí n wá dúpẹ́ lọ́wọ́ dádì mi wípé ever since mo ti ń wá sí church yẹn báyìí, Ọlọ́run gbọ́ àdúrà. Ọlọ́run ń lo dádì G.O fún mi. Ẹ̀yin náà, àdúrà yín náà ń gbà lórí mi. Gbogbo nǹkan tí mo dáwọ́ lé báyìí ló yọrí sí rere. Kò sí nǹkan kan tí mo dáwọ́ lé báyìí tọ́lọ́run ò bá mi ṣe. Ọlọ́run bá mi ṣe láyọ̀ àtàlàfíà.
Ah, ọwọ́ Ọlọ́run ní ká ti máa dúpẹ́ because Ọlọ́run náà ló ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ọlọ́run tí ẹ̀ ń gba ọwọ́ àwa láti fi ṣiṣẹ́ ni. Ẹ ṣé gan, thank you so much.
Ẹ rà mà.
So kí wà ní ẹ máa jẹ báyìí?
Ẹ wo, mi ò ń ṣàlejò. Ẹ mọ̀ para lè mi ṣe má wọrí, mo ti wà okay.
Ah, ẹ ní mú nǹkan kan. Ah, irọ́, ẹ má ṣe yẹn.
Ó dolúworo dìworo, ó dolúworo dìworo, òkú ajá kì í gbó, òkú àgbò kì í kàn, gbogbo ohun tó rí lẹ́ni ó parẹ́ mọ́ ẹnu, ó máa gọ o. Ìwọ fẹ́ fi ìgbálẹ̀ nà mí. Ó jọlá ohun tó jẹ lénìí ni. Ó yẹ kí n ní kó má kúrò lójú kan kó gan pamọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tó jọlá náà ló máa jọlá. Ní báyìí, bọ́ síta nínú yàrá mi. Bọ́ síta!
Arábìnrin, fi ọkàn ara yín balẹ̀. Nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Ẹni ẹ ò gbọ́ pá, ẹ ò gbọ́ po. Ogun kan ló wà eléyìí tí ó bá yín sùn, tí ó bá yín jí, òun ló fà á tí ẹ ò fi gbọ́ pá, tí ẹ ò gbọ́ po. Àmọ́ ẹ díjú yín níbikíbi tí ó wù kí ẹ wà. Ẹ jẹ́ kí ọkàn yín wà pẹ̀lú èmi níbi tí mo wà níbí. Mo gbà ní àdúrà kẹ́ máa ṣe ní àmín wípé gbogbo ogun náà tó wọ̀gbà yín yín ká tó bá yín sùn, eléyìí tó bá yín jí náà lónìí kò fi yín sílẹ̀. Gbogbo ogun tó sọ wípé ẹ ò ní finú ṣoyún, ẹ ò ní fẹ̀yìn gbọ́mọ pọ̀n, ẹ ò ní wà láàárín àwọn tí wọ́n ń gbé ọmọ jó, ogun náà mo fi bú báyìí wípé kò fi yín sílẹ̀ lọ. Kógun náà kò fi yín sílẹ̀ lọ. Ah, kí ni orúkọ yín gangan? Abigail. Abigail Akínwùmí, orúkọ àbísọ yín gangan kí ni? Àlórúkọ àbísọ yín gangan tí àbísọ bí oríkì, orúkọ oríkì kí ni? Àbẹ̀bí. Àbẹ̀bí.
Iye ọkọ ẹ̀ ló ń ṣe.
Yéè! Yéè! Hey!
Ẹni kó lọ wẹ̀ lódò láago 12 òru.
Olúwa o, ẹ ṣáà máa ṣàmì níbi tí ẹ bá wà.
Kò sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan tó bá fẹ́ lọ ṣèwẹ̀ yìí.
Pàórí sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì tí ó fẹ́. Yéè! Ṣé ẹ̀bí yín wà pẹ̀lú mi níbi tí mo wà yìí? Ẹ wo bí tí n bá sọ fún yín pé ìyá ọkọ yín ló ṣe yín kọ́ tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́ pá, tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́ po. Ee, kì í ṣe ọ̀rọ̀ ariwo, kì í ṣe ọ̀rọ̀ ààyè. Ọkàn yín ni kẹ́ ẹ jẹ́ kó wà pẹ̀lú mi níbi tí mo wà yìí. Ìyá ọkọ yín ò sì gbọdọ̀ gbọ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀. Tí ìyá ọkọ yín bá gbọ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, ǹjẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹ ò ní gbọ́ pá mọ́, ẹ ò sì ní gbọ́ po mọ́ láíláí. Ẹ wò ó, ẹ máa lọ wẹ̀ ní odò. Odò tó bá súnmọ́ yín, ẹ lọ wẹ̀ ńbẹ̀ ní aago 12 òru. Pàórì, ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ mọ̀ pé ẹ fẹ́ lọ wẹ̀ nínú odò náà. Ìsìá ìjọ tẹ́nìkẹ́ni bá mọ̀ ìsì ìpè ẹ fẹ́ lọ wẹ̀ ní odò náà, ó mà léwu fún yín láti jẹ́ kí ẹ bímọ. Ọmọ mà ní iyì obìnrin, ọmọ mà ní iyì òbí. Gbogbo ìkìlọ̀ tí mo sọ fún yín, ǹjẹ́ ẹ jẹ́ gbọ́? Ẹ gbọ́ kẹ́sì mú lò wípé ẹ ò gbọ́dọ̀ báyà ọkọ yín jà. Ẹ má sọ fún èèyàn nígbà tí ẹ bá fẹ́ lọ wẹ̀ ní odò náà. Odò lẹ́sìn gbọ́dọ̀ ti ṣe ìwẹ̀ náà nù. Tí ẹ bá fi lè gbọ́ gbogbo ìkìlọ̀ yìí, àti ìdùnnú àti ayọ̀ òun lẹ máa fi mú owó ọrẹ wá sí ilé Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, mi ì fẹ́ sọ iye mílíọ̀nù, mi ì dẹ̀ fẹ́ sọ iye owó, àmọ́ mo mọ̀ pé ní oṣù tí ó ń bọ̀, ẹ wà lára àwọn abiyamọ tó máa sọ wípé Olúwa ò ṣeun, èmi náà ti lóyún, kí Olúwa sì sọ̀ mí láyọ̀. Òun ló kù. Bẹ́ẹ̀ ni kí ó rí. Ló ń gbà á ní àdúrà ní orúkọ Jésù Kristi aṣẹ́gun ńlá, òun ni a gba àdúrà yóò. Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ ni kò rí. Arábìnrin, ẹ má pè mí títí di ìgbà tí ẹ bá ṣe gbogbo nǹkan tí mo sọ náà. Tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ̀yin ẹ pè mí, màá sì fi àdúrà, màá fi kásẹ̀ lẹ̀. Ẹ má jẹ́ kí ó pẹ́ á kó tó di wípé ẹ ṣe náà. Bẹ́ẹ̀ ló máa rí.
Mo ní ta ló pè ẹ́ o? Ìbéèrè rẹ o, kò bí ẹ.
Báwo ló ṣe wọlé? Get out!
Adébáyọ̀, Adébáyọ̀, gbogbo nǹkan tó ń ṣe nílé pátá ló ní mi lára. Ó ń dòrú mú mi, ó ń disturb mi gidi gan ni.
Mi ò ti sọ fún ẹ pé kó má wọ̀ mọ́ bí. Kí ló ń gbénu ẹ? Kí ni tó ń gún ẹ gàràgàrà? Wá! Wọ́n mọ òkè sí ẹnu ní àbórí ẹ̀.
Tó bá dán wò, wàá dán tán. Ọmọ àjẹ́ ayé lásán lásán ni wọ̀. Ọmọ àjẹ́ ọ̀run paraku ni mí. Kò sí nǹkan tó ọmọ àjẹ́ ayé tiẹ̀ tó fẹ́ fi ọmọ àjẹ́ ọ̀run tèmi ṣe. Ohun tó ń gbénú mi ju ohun tó ń gbénú ẹ lọ. Wọn ò tí ì sọ fún ẹ.
Wọ́n ní kó o má ṣe òṣe.
Wọ́n ní kó má dánwò dánwò. Wọ́n bí awí fún má gbọ́, aṣọ fún má gbà, ohun tójú irú wọn bá rí kí wọ́n fara mọ́. Orí ẹ̀ ò pé. Ẹ máa rìn lọ bẹ́ẹ̀.
Débáyọ̀, ẹni náà gbìyànjú, ibi tó ṣe dé fún ẹ, ó gbìyànjú. Ṣùgbọ́n ó mọ̀ wípé ibì kan lágbára kù sí, ibi títí ẹ ti tán nítọ́jọ́ tàwa yìí ti bẹ̀rẹ̀. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, mo ní ohun tó ń gbénú mi, ó ju ohun tó ń gbénú ẹ lọ. Sorí fún tó tiẹ̀ wá ṣe, máa wá bọ́ sígboro, máa wá ròyìn ẹ fáráyé, máa jẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn bí ní ẹ́, ó ń ṣèyàn Ọlọ́run. Máa jẹ́ kí wọ́n mọ̀ pé èèyàn Ọlọ́run tí wọ́n mọ̀ ẹ́ sí, èèyàn èṣù òun ni ẹ́. Ṣòro pé èmi bójú rí tẹ́lẹ̀ ni tó máa rí ẹ tẹ́rù máa bà á. Ohun tó ń gbénú mi sìn ó ti ju ohun tó ń gbénú ẹ lọ o. Màá fì ẹ́ wàá mọ ibi tára ẹ kù sí. Gbogbo ohun tá a ṣe tí lè fi jóná, gbogbo ayé ló máa bá wa gbọ́.
Ojú rí. Kì í ṣe pé bóyá jẹ́ ká tiẹ̀ fi ẹ́ lẹ̀ bójú rí. Ìwọ náà fara ẹ̀ sọ sí. Ó ní ọmọ àjẹ́ ọ̀run ni ẹ. Tẹ́mi bá tiẹ̀ wá jẹ́ ọmọ àjẹ́ ayé tí mi ò dọ́run rí. Gbogbo tó ṣẹlẹ̀ ìyẹn túmọ̀ sí pé kò sí tí ò yẹ mẹ́. Ó túmọ̀ sí pé kò sí tí ò ṣẹlẹ̀ sí ẹ mẹ́. Ó túmọ̀ sí pé kò sí tó wọ̀n díẹ̀ mẹ́. Kí wàá ní ìdí tó fẹ́ lọ fi tú àṣírí ayé?
Débáyọ̀, má fi nù mí mo mọ̀ ọ́ jẹ. Wọn náà wọlé kó wẹ kó wojú lẹ kó wẹnu ọkọ. Wo bó ṣe báyé ọmọ ọlọ́mọ jẹ́. Wo ìdàkudà tó sọwọ́dà. Wọn ò jẹ́rọ ayé bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ tọ̀run.
Wọ́n jẹ́rú ayé, wọ́n jẹ́rú ọ̀run. Kò sí kankan nínú wọn tí kò kì í sọ̀rọ̀.
Òkè ká gbà pé táwọn tó wà níbí báyìí lárí. Àwọn tó ti ṣe síta táàrí ńkọ́?
Bójú rí, jẹ́ kórókó ẹrù ẹ̀. Bójú rí ẹnu dákẹ́ ni wọ́n ń pè é. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń sọ, kì í ṣe gbogbo nǹkan là ń tú síta. Tó bá tú dìbì síta, táwọn journalist tí wọ́n mọ̀, táwọn media houses tí wọ́n mọ̀, jọ kí ló fẹ́ gé nínú ẹ̀?
Mo fẹ́ kọ́ mọ̀ náà ni. Kọ́ lè mọ irú èèyàn tó jẹ́.
Ṣé ká jọ tú di àjẹ́ ara wa síta ni? Ìwọ ló máa jẹ́ ọ̀run ni ẹ. Máa jẹ́ káwọn èèyàn náà mọ̀ pé ọmọ àjẹ́ ọ̀run ni ẹ tó bá ti jẹ́ káwọn èèyàn mọ̀ bí mo ṣe jẹ́ o. Àjọ tú di ara wa síta.
Ṣé ká ṣe bẹ́ẹ̀, Débáyọ̀?
Kò ní make sense náà ni mò ń sọ. Ìgbà tí wọ́n máa ń rí mi ọmọ àwọn àjẹ́ ayé tèmi àtàjẹ́ ọ̀run tiẹ̀ tó ń rí wọn lórí social media, tó ń rí wọn lórí Instagram àti Twitter, tó lọ́wọ́ wọn jáde, tó máa make sense ni. Má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ bu àjẹ́ ìsọ̀run ibi tó wà, kémi náà bàjẹ́ tèmi sáyé.
Ṣé ohun tó fẹ́ ká ṣe nìyẹn?
Má jẹ́
Ṣé ká ṣe bẹ́ẹ̀, Débáyọ̀?
ká sọ̀rọ̀ rà mọ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó bá wù kó tiẹ̀ ti rí, torí mi mọ tó ń bí ẹnu torí mi fi ń ga báyìí, mi mọ nǹkan tó ti wà nínú ẹ̀. Jọ òní gbà lọ́wọ́ mi jọ.
Ó dáa náà, mo ti gbọ́, ṣùgbọ́n mi ti gbà. Wá fún mi nígbà díẹ̀ kí n lọ ro nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi.
Àsúré tètè kò ní kọjá lé.
Ṣe lè sí
Kò sí bá a ṣe já fáfá tó, oko náà la ó máa bá.
kí ló jẹ́ yọ èmi àti ẹ̀ ojú wa jọ rí.
Àsúré kò ní kọjá lé. Àárín ìgbẹ̀rẹ̀ kò ní kú sá.
Màámi, màámi, tó bá mọ nǹkan tí mo rí níbi tí mo ti ń ṣiṣẹ́. Àṣé pásítọ̀ Adébáyọ̀ àbí pásítọ̀ Sọbídire ló ń pè. Àṣé kò ṣe Ọlọ́run ló pe màámi.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Ó tẹ́ǹdì ni, oògùn ló ń lò, ọwọ́ tó ń dá láwọn èèyàn lórí, nǹkan wà ń bẹ̀ màámi.
Ìgbà tó rí ṣé nǹkan kò ṣe é?
Kò sí kankan tó ṣe mí, èmi rèé, kò sí kankan, ara mi pé. Ṣùgbọ́n nǹkan tó gbé mi wá ni pé èmi ti ní màá bọ́ síta, màá rò fún gbogbo ayé, pépà àgbè, tẹlifíṣàn àgbè, rédíò àgbè, màá wá jẹ́ kó mọ irú èèyàn tó jẹ́ màámi. Kó burúkú gbà ló ń ṣe. Mo wá rí gbogbo nǹkan bẹ́ẹ̀ mú ní mo máa rò, ṣùgbọ́n mo ní ẹ̀yin nìyá mi, ẹ̀yin náà ni bàbá mi, mo gbọ́dọ̀ kọ́kọ́ wá fi tó yín létí. Ó wá bi mí pé kí ni mo fẹ́ o màámi. Ṣùgbọ́n èmi sọ pé mi fẹ́ kankan o, mi fẹ́ kankan. Ṣùgbọ́n mo ní kó fún mi gbà díẹ̀, màá lọ máa rò ó. Nǹkan tó gbé mi débí gan lénìí nìyẹn.
Ó ní pé kí ló fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Kí ló tún fajó?
Owó ti dé, ọlá ti dé rẹpẹtẹ àti bọ́ sínú yọ̀tọ̀ mi.
Owó.
Ṣé wọ́n fẹ́ gbọ́? Opportunity lélẹ̀. A gbọ́dọ̀ miss ẹ̀ rárá.
Màámi, ẹ jẹ́ kó yé mi.
Bójúrí.
Màá.
Bójúrí.
Màá.
Má lọ sí ibi kankan o, má sọ fún ẹnì kankan. Ṣé o rí ìkúùkù gbogbo àwọn tẹ̀jọ́ ń gbélé? Má sọ fún anybody o.
Màmí, ẹ jẹ́ kí n sọ fáwọn èèyàn nǹkan tó ṣe ò dáa.
Ràfílẹ̀, Ràfílẹ̀, sórí wàwá fúnra rẹ̀ ló fi náà rẹ̀ sọ pé kí ló fẹ́ àbí?
Fúnra rẹ̀ ni.
Àwa lọ sọ fún pé ó gbọ́dọ̀ máa fún ẹ ní 100,000.
Ah! Màámi, yẹn pọ̀.
Yes.
Ah, mélòó lọ́jọ́ orí mi kò ní dá mi lóhùn. Ẹ jẹ́ ká gbà bóyá bíi 10,000 àbí 20,000.
Mo fẹ́ fi 10 ṣe. Ok, tó bá jẹ́ yẹn, jẹ́ kó máa fún ẹ ₦50,000.
Màámi, ṣó dẹ̀ máa fún mi?
Kò ṣe ní í fún ẹ.
Kò ní wò pé mo kéré.
Ó gbọ́ nǹkan tó sọ ni, fúnra rẹ̀ ló fẹ́ nu ara ẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó fẹ́.
Á dẹ̀ fún mi màá.
Ó máa fún ẹ.
Ẹ̀yin wọ́n jẹ́ kí èmi tètè wọlé lọ gbé báàgì mi kí n máa lọ. Ẹ mọ̀ pé mo kàn ní kí wàá fi tó yín létí ni. Kí n lè mú iṣẹ́ yẹn ṣe lójú páálí.
Ọ̀rọ̀ yẹn bí mi inú gan ni. Ó wá dàbí ẹni wípé wọ́n fẹ́ máa mú mi ṣeré bíi pé wọ́n ti rí mi tán. Wọ́n sọ pé kí n máa fún ọmọ yẹn ní 100,000 naira. Kí ni túmọ̀ yẹn? Látòrí 100 wọ́n bọ́ sí 200, látòrí 200 wọ́n bọ́ sí 3, látòrí 300 wọ́n lè fò kọ́ lọ sórí ₦500,000. Kí ni túmọ̀ yẹn? Ẹ wo, mo ti ro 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 ro, mo dẹ̀ ti rí nǹkan tí màá ṣe o. Mo kàn ní kí n yọ ayọjú sí yín ni o. Tọ́wọ́ ò bá ṣe sán mọ́, wọn náà máa ń ká lórí ni o. Ẹ jẹ́ ká pọ̀ ọmọ yẹn dànù. Ẹ
Sọbídìrì, ajé ayé kan ò lè gbójú títí kó pọ̀ máa jẹ́ ọ̀run. Wo, má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa o. Owó tọmọ ń béèrè, ó mọ̀ fún ni o.
mi ò gbọ́.
Ó mọ̀ fún ni sẹ́ẹ̀.
Tó bá béèrè 1 million kọ́?
Apá òkà. Wo ọmọ tá à ń sọ yìí, ọmọ àjẹ́ ọ̀run ni. Ajé ayé kan ò ní gbójú títí kó pọ̀ ọmọ àjẹ́ ọ̀run.
Ṣé nǹkan tẹ̀ ń sọ fún mi sì ni pé ó pọ̀ jù fún yín láti pa àwọn tó lè máa béèrè owó lọ́wọ́ mi? Ẹ mọ̀ kán lè ta gẹ̀rẹ̀ kán máa béèrè nǹkan mi lọ́wọ́ mi ṣá. Ẹ ń sọ fún mi púpọ̀ jù fún yín láti ṣe nǹkan kan fún àbí?
Wò ó, ntí àdódẹ takọtabo ń wí fún mi ni wípé ọmọ yìí ò ṣe pa o, torí pé ọmọ àjẹ́ ọ̀run ni.
Bóyá n tí àdó takọtabo ń sọ fún yín, bóyá kò tún létí yín dáadáa, bóyá ò gbọ́ dáadáa. Irú ọmọ yẹn lẹ ń sọ fún mi pé ọmọ àjẹ́ ọ̀run, ọmọ àjẹ́ bó lèmi, ṣé kí n lọ bòmí?
Sọbídire, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu bó bá lọ bòmí inú o.
Ṣé ń ṣépè nìyẹn ni àbẹ́ ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀?
Àwọn ò ṣe pé mò ń kí ọ lọ ní.
Ẹ jẹ́ kí n try ibòmí wò, tí bá débẹ̀ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ náà.
Sọbídire, ó fọ̀dọ̀ mi lẹ̀, ó lọ bòmí.
Ẹ wá, ibì kan ni mo ti bẹ̀rẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ṣé lọ sọ́dọ̀ ẹlòmíì?
Wọ́n lọ bòmí.
Àdàdà wá sọ à ń sọ à ń sọ à ń sọ lọ, ẹ̀ ń sọ pé kìnìún ẹ̀yin ò lè lọ sọ́run, kẹ́yìn lọ bá àwọn àjẹ́ ọ̀run, kẹ́ ẹ lọ bá wọn ṣe mítìn, kẹ́ ẹ dẹ̀ padà wá sáyé ni. Àkílẹ̀ ń sọ yìí?
Ọ̀dà ń tá ṣèrè, n ó lọ ọ̀run lọ bá wọn ṣe pàdé ńgbà tọ́rọ̀ ti rí báyìí. Àmọ́ jẹ́ àfẹ̀sọ̀ sí ọ̀rọ̀ ọmọ yìí o, jẹ́ àṣe jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ o.
Àwọn kan wà tó jẹ́ pọ̀run yẹn náà ń gbé, wọ́n kàn máa ń wá gbatẹ́gùn láyé ni. Mo á sọ̀rọ̀ tán sìn, ẹ̀yin náà ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ẹ fẹ́ lọ sọ́run, ẹ ti mọ̀nà ọ̀run sìn, àbí?
Yóò ná ní nǹkan kan.
Kí ni?
Aláboyún mẹ́ta àtàfọ́jú méjì ńlá fáwọn ọ̀run mọ́lẹ̀ tí wọ́n ti wà lẹ́yìn lọ́run tá lọ ṣèpàdé tá bọ̀. Àwọn àjẹ́ ọ̀run náà ni wọ́n ràn sí. Sáfọkànbalẹ̀, gbogbo nǹkan tá papọ̀ pẹ̀lú àwọn ọ̀run mọ́lẹ̀ ni. N ó dọ́run bọ̀, n ó lọ bá wọn ṣèpàdé. Aláboyún mẹ́ta, afọ́jú méjì.
Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Ojú lọkọ mi, mo dúpẹ́ fọlọ́run.
Màámi, mo mọ̀ pé nǹkan tó máa mára yín yá nìyẹn, ṣùgbọ́n ní ìsìn tí mo ti wá gbowó dé. Báwo lọ̀rọ̀ skul mi?
Bójú rí.
Màá.
Skúùlù.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìdè yìí máa yà mí lẹ́nu. Mo tún fẹ́ padà sí school. Opportunity lélẹ́yìí, jẹ́ ká tètè make use of it now. Eh? Torí Ọlọ́run, wo bíṣọ̀bù mi ṣe rí. Tá bá gbowó yẹn bíi 1 million or to 2 million, máa ní branches káàkiri. Tó ti yé, by the time tí wọn náà bá máa padà sí school nìyẹn, yọ̀tọ̀ mi ló máa wà.
Ṣé nǹkan tẹ́ tún máa sọ nìyẹn? Pé mi tún ní padà sí skul. Ókè, ìgbà wo gangan lọ̀rọ̀ skul mi fẹ́ yá?
Tí o bá ti gba enough money wálé, tó ti yé, Ìwọ gan kọ́ ló máa kọ́ mi pé skul ti ya, wàá padà sí skul. Torí Ọlọ́run, kí ló fẹ́ jẹ?
Mo ò jẹ kọ́kọ́, èmi ti fẹ́ máa lọ torí mi ò dágbére pé mo máa pẹ́, kí tètè máa lọ.
Kò burú, ó ti lọ lọ. Orí owó tó gbé wá yẹn, mi ìfẹ́ kó pẹ́ ṣọ́ọ̀bù rárá rárá. Ó ti yẹ. Mo fọlọ́run sí ọkọ mi.
Ó dàbọ̀ mọ́.
Báyọ̀ ló máa dán òun aráàké. Aráàké máa jò méjì.
Gbogbo náà la ó máa
Ẹrú ní sí ní ẹ̀kọ́ kìí sí ni ọ má gbàgbé àdéhùn wa o. Má pẹ́ o.
There is no shortcut to success.
Ẹbóni ló ń pè mí, wàá ṣeré ọmọ pẹ́. Ẹ ló Ẹbóni,
So it's
Ọmọ yẹn ti gbéra o.
ó ti gbéra.
Ó ṣẹ̀ṣẹ̀ lọ sin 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 ni.
Ẹ ó yá máa fọ ọmọ tó ń gádà tó tó skátà. Aṣọ wo ló wọ̀?
Ah, bàbá mi, rà pé kí ni ó jọ bí dógùn ẹjọ́, ó fẹ́ jọ bí fàṣásì báyìí. Owó jean pẹ̀lú páàmù bíi kò jọ pink báyìí.
Fàṣásì ló wọ̀, ó dẹ̀ wọ jeans. Ó gbé báàgì náà dání.
Ẹ ó tún gbé, ó gbé báyìí kan tó ń ya bèbí sí dání. Ọlọ́run.
Ó yà wọ kúrò níbi tó wà ń sìn kó wá bá wa ń kaba fiṣẹ́ bíbá ilé àwa máa control.
Ok, mo ti move, mo ti move, mo ti move. Ok, bàbá.
Wọ́n fi mi yá. Ọlọ́wọ́ lè wọ́n yà wèrè. Wọ́n lé sí mi ọ̀fọ̀ lórí burúkú ni. Wọ́n sí mi ọ̀fọ̀ yà wèrè. Ẹgbẹ́ dáadáa kò lórí burúkú náà. Bàbá ṣe lórí burúkú ládùúgbò yìí.
Ìyá Òjó.
Mọ́mì, ló àmì máa sìn. Ó mórí balẹ̀ o.
Nǹkan tí mi ò kí ń like tẹ máa ń ṣe ni tẹ bá ti rí mi pé mo serious báyìí, kò yẹ kẹ́ ṣe máa rojọ́. Ṣé bójú rí sọ pé òun ò ní sunlé lálẹ́ yìí?
Ẹ sọ nǹkan ìjọba kò mí o.
Kò sọ pé òun ò ní wá sunlé.
Ẹ kàn sọ nǹkan kan rárá. Ó gbọ́ nǹkan kan lẹ́nu rẹ̀.
Mò ń pe fóònù ẹ̀ kò gbé. Mò ń pe nọ́mbà mọ́mí ẹ̀ kò lọ.
Wọ́n jẹ́ fọ̀ bóyá ọjí fóònù rẹ̀ lọ. Ó yóò jẹ́ báwo. Rọ́mọ ni ó bàjẹ́ gan. Yóò jí fóònù rẹ̀ lọ. Ó sín. Mọ̀ ní sín gan.
Ọmọ yẹn ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Ok, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti di láàárọ̀ ọ̀la, tó bá ṣe jí báyìí, bá mi lọ sílé yìí. Kó bá mi lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mọ́mì, ṣé ilé èyí rẹ̀ ní kí mi lọ ni àbí ilé ìsọ ẹni ìbọn mi lọ?
Ilé àbárẹ́.
Ìyá kù, wọn náà lè ní fáfá mi náà tó ń gbìyànjú láti wá bá. Kí ló ṣẹlẹ̀? Mo retí mo rin mú bí akẹ́ ti gbóbi á fún mi.
Ṣé kó jẹun? Wọ́n mọ̀ pé ṣẹlẹ̀ nínú ilé yìí àbí mo yà jẹun.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n mọ̀ pé kò ṣẹlẹ̀. Bójú rí káàrí látànà báyìí, wọ́n mọ̀ fọ̀ràn ni. Ẹ́ ọ̀gá fọ̀ kí mi wá bójú rí lọ, mo fọ̀ wo yà jẹun. Irú jíjẹ wo lè nì?
Ọ̀gá sọ pé tí àbá ti rí bójú bí àlejò mú nínú rè.
Ayò jẹun o. Ìgbà kọ̀ọ̀kan ṣẹ̀ mi, rán rí.
Káàtì wá gbà pé ọ̀gá sọ pé tí ẹ bá ti rí bójú kẹ́yìn fáyín fáyín kẹ́ máa jẹun nínú ilé. Ṣáàgbìyànjú bó tiẹ̀ jẹ́ ìwọ̀nba ẹ̀bà kẹ́ bá mi ru ẹ̀bà kẹ́ bá mi fọbẹ̀ díẹ̀ sí máa jẹ́ kọ́ mọ̀. Ẹ kẹ́ mi fáfá mi kí tiẹ̀ rí jẹ́ mọ̀ pé èmi. Ọ̀rọ̀ yà mí rí. Ṣé pé tàbá tẹ̀ táwọn afárá tàbá ti rí bójú nínú ilé, á ní jẹun. Kò sí ọnu. Báyìí báyìí ní jẹun, èmi fáfá màá wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ara mi. Màá wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ara mi.
A smart girl.
Èmi pásítọ̀.
Shut up! Ìbá jọ ṣọ́ọ̀ṣì lójú àbí. Bá gbá ilé tọ́mọ tó lè bọ̀kọ́ tó gbọ́ràn.
Tó bá tún sọ pé mẹ̀ tí bá gbáyà ẹ lọ́kàn ò ní gbọ́rọ̀ wọn, àbọ̀lẹ́ burúkú lélẹ̀. Ṣé ìgbà jọ ṣọ́ọ̀ṣì lójú ẹ ni?
Ẹ jọ̀ọ́.
Ṣé o ti gbọ́ nǹkan tó sọ?
Bẹ́ẹ̀ ni sá.
Wọ́n ní bíbá yóò kí ń ṣe church.
Church.
Nǹkan kan ni mo fẹ́ kó o ṣe fún mi.
Kí ni?
Tí mo bá ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, má parọ́. Tó bá parọ́, ó ṣáà rí ibi tó wà.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, kò dáhùn o. Ṣó ti gbọ́ bẹ́ẹ̀ sọ fún ẹ, kò dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀ o.
Níbo lò ń kó owó tó ń gbà lọ́wọ́ pásítọ̀ sí?
Nǹkan síbí kankan o. Nǹkan kankan síbí kankan o.
I'm asking you for the last time. Ṣé o gbọ́ tó sọ fún ẹ lẹ́ẹ̀kan pé bíbá yóò kì í ṣe church?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbo ló ń kówó tó?
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, màá jẹ́wọ́. Ọ̀dọ̀ mọ́mí mi mo kó sí o. Mọ́mí mi mo kó fún o. Mọ́mí mi ni, mọ́mí mi, mọ́mí mi. Yes, Pastor. Bẹ́ẹ̀ni.
Ta ló pè ẹ́ o? Wọ́n ní ta ló pè ẹ́ o? Ìbéèrè rẹ o, kò bí ààrẹ.
My pastor.
Tó bá fàyè lẹ̀
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Ọmọ yẹn ti jẹ́wọ́ o. Ó níyà òun lòun kówó fún.
Ẹ kí wá nìyẹn túmọ̀ sí? Definitely tí èèyàn bá ń gba owó níbì kan, ìzẹ́dà kó kó lọ sí báǹkì tàbí kó kó lọ sí ọ̀dọ̀ èèyàn kan àbí kó máa fi ṣe ohun tó bá wù. Ìyá tó ń kó lọ fún nìyẹn, so kí ni story yẹn ní ṣe ń sìn?
Kí ni ká ṣe sọ?
Ẹ ṣó wàá mọ nǹkan tó yẹ kó ṣe ni? Ṣó ṣe yẹ kó máa pè mí kó tó mọ nǹkan tó yẹ kó ṣe lórí yẹn ni? Ẹ gbé ìyá, ẹ gbé lọ síbi tí ọmọ wà.
Tá a bá mú ìyá ẹ̀ dé, kí ni ká ṣe fún ìyá àtọmọ?
Ẹ káwọn méjèèjì, ẹ kó wọn lọ síbi kan, tó bá dẹ̀ débẹ̀, ó yẹ kó tí mọ tó máa ṣe.
Olórí la gbọ́dọ̀ máa gbàṣẹ látẹnu ẹ̀, kò ní dáa kó wá jẹ́ pé mi ni mò ń gbẹnu olórí pàṣẹ.
Pásítọ̀ Túnjí àti ìyá àtọmọ, ẹ pa àwọn méjèèjì.
My pastor.
Kẹ́ ẹ tó pa wọ́n, ẹ gbàdúrà. Tẹ́ ẹ bá dẹ̀ pa wọ́n tán, ẹ ṣoore ọ̀fẹ́. Ẹni tó bá ní pé òun wá ìṣubú ọmọ Ọlọ́run, kò sí bá a ṣe lè wá ṣubú òun náà anyhow. Tẹ́ ẹ bá ń lọ nínú mọ́tò, ẹ fàlélúyà parí ẹ̀.
My pastor.
Gbogbo nǹkan tí mo sọ fún yín, ẹ ṣe kíákíá ni o. Kẹ̀dẹ̀ bá mi ní church ní ìsinsìnsìn. Ẹ gbọ́.
All right.
Aha, better. Alágbára, alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa.
Tó bá ṣe bí olórí burúkú tí bá tún gbá ẹ lọ́kàn rẹ wo ìyá ẹ̀ wá gbẹ́mí mi ni.
Àbí kí n fọ́ orí ẹ̀dá.
Abẹ́ máa rí wèrè ilé ìṣá.
Àmọ́ tí ni.
Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ sà.
Yóò kú náà ni. Àbá. Yes, boss. Respect.
Báńsì.
Bàbá
Èyí tó bá mọ̀ pé o trust nínú àwọn boys ẹ̀, ọ̀rọ̀ wọn kọ́ lọ gbé yẹ wá.
wẹ́ẹ̀
That is my name.
ọ̀parun
Bàbá mo wà ń bí steady steady.
ẹ̀bùnì.
Ọ̀gá mi.
Bóyá bẹ́ẹ̀ wá ń sìn. Ẹ ṣáà mọ kàbá àti lọ gbé wèrè onípatá ọdún kan yìí.
Ajé wà ní.
Ó yẹ trace kàbá yẹn kẹ́ lọ gbé ìyá ẹ̀ wọ bí.
Kó bẹ́ẹ̀ náà. Ajé ajé mi ti bàbá mi. I dey follow you up and down, bàbá mi. Abeg.
Bóyá máa bọ̀ ní kàbá yìí. Last man standing. Ó di yẹ dúró sí kàbá yìí.
Smart girl.
Lórí burúkú ìyá ẹ̀, wọ́n kó fún ìyá àbí wèrè ni ẹ.
Alias baba. Àwọn ti yé wọn pa. Oya action Peter yẹn náà ni.
Bla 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 kí. Mọ́ni tó wà pa.
Ìmọ̀ bá ní nǹkan mọ̀. Orí ẹ̀ fún mi sìgá méjì yẹn, ẹ má yọ̀ pẹ́, má yọ̀ pẹ́.
Sìgá méjì. Èyí tó rà lánàá ò fún mi lówó ẹ̀sùn mọ́lì.
Ẹ ti ń lá ọdún ẹ màmá, ẹ mú wá, mi fún yín lówó ẹ.
Ṣó fẹ́ jáde ń gbèsè ni? Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ pé mi ìfowó mi Báyọ̀ ṣeré o. Ó mọ̀ even náà ọmọ ìyá mi tó bá jẹ mí ₦10 mo lè pàdánù tàbí kí n ran lẹ́wọ̀n gan, nǹkan tó ẹ mọ̀ ni. Má dà mí gbèsè, má bá mi ṣeré rárá.
Mi kì í ṣe rẹ̀ tẹ́lẹ̀ ẹ mọ̀ yẹn.
Màá ní sùúrù.
Àwọn kan ló gbé mọ́tò àwọn eléyìí máa gbé dání.
Ó tiẹ̀ dá àwọn eléyìí wọn ṣaláwìn bíi títí. Àwọn ọmọ àlùbáríkà nìyí. Yá yá yá, ẹ̀sùn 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 ẹ̀sùn. Àwọn ẹ̀wọ̀n ọmọ oríire jókòó ẹ̀sùn.
Àwọn kì í ṣèyàn dáadáa wọ́n ti àlù.
Ẹ ṣe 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 a ní ẹ̀sùn.
Peace. Dàgbàsókè kò gbéra.
Ta lè lè gbọ̀n?
Kí ló ń ṣe yín báyìí?
Ó ṣì kúrò.
Báwo ló ṣe jẹ́?
Ẹ má kúnlẹ̀, ẹ dìde, ẹ dìde.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dàgbà sókè, ẹ dàgbà sókè. Ẹ má yẹ káwọn ará àdúgbò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ló ti dé o?
Ẹ kó mi mọ́ra, ẹ kó mi mọ́ra. Ẹ súnmọ́ mi, ẹ kó mi mọ́ra, ẹ kó mi mọ́ra.
Ẹ kí súnmọ́ bí.
Ẹ má yẹ kéèyàn mọ̀, ẹ má yẹ kéèyàn mọ̀, ẹ má yẹ kéèyàn mọ̀, ẹ má yẹ kéèyàn mọ̀.
Ẹ máa rẹ́rìn màmá.
Kí rẹ́rìn.
Kọ́sítọ́mà ni wá, kọ́sítọ́mà ni wá. Ẹ má gbọ̀n, ẹ má gbọ̀n, ẹ má gbọ̀n. Ẹ má gbọ̀n.
Ẹ jọ, níbo ni mo lọ? Ẹ gbà, ẹ gbà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú bàbá mi, bàbá mi ni o, ẹ ṣàánú mi, nǹkan ṣoṣo ni bàbá mi.
Ìyá, ẹ dákẹ́. Ṣé ẹ mọ̀ bí sẹ́ wà ní? Ilé kú lẹ wà.
Mami, mami.
Yes, boss. Yes, boss. Yes, boss.
Ẹ ní bínú sí wa ni ẹ ti fojú kan ikú.
Mami, mo fẹ́ kú o.
Ẹ jọ̀ọ́.
Mami, mo fẹ́ kú. Mo fẹ́ kú.
Ojú bá rí níṣẹ́lẹ̀ ni màá ń pamọ́. Ọmọ á ní ká kọ́ ọmọ wa kó lè fún wa nísìnyí. Wọ́n ní bójú bá rí.
Ẹnu àpamọ́.
Owó tó gbé wá, ó wà nílé o, owó yẹn wà nílé. Máa lọ gbé wá sí bàbá mi, jọ ṣàánú mi. Ṣàánú
Ẹ bá fi wo bí màá fi bọ̀, máa fọ́ ní dànù.
Báńsì.
Bàbá o.
Kì í tẹ̀.
Mama, mama, àti bẹ́lẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Jágbẹ́mọ̀ yẹn bá ń sọ yìí. Gbogbo ìdá ẹ̀ ń sọ yìí gbàdá pé ṣó ti yé yín ẹ̀ ń ká poem ni. Lẹ́gẹ̀ẹ́. Ṣojú ìyá ẹ̀ ní kò ṣe pa.
Wéṣẹ̀ ẹ̀ dànù.
Wọ́n gbé nǹkan tí mo mọ̀ ọ́ jẹ́ dé.
Bọ́dà mi, bàbá mi, ṣe tiri, ẹ má pa o.
Mami, mo fẹ́ kú o.
Ẹ̀mí mi, ẹ̀mí mi, ẹ̀mí mi.
Wọ́n bí ẹ wọ́n bí ẹ wọ́n bí ẹ wọ́n bí. Lẹ́gẹ̀! Lẹ́gẹ̀! Wọ́n tọ́ wọn ní bá gbọ́ kúkú. Àwọn àgbàlagbà wá sí kínní, a máa gbọ́gbọ́ sí i. Ẹ wo tí mo bá rọ̀, ẹ ká yí lọ́rùn náà.
Ẹ má yìnbọn. Ẹ má yìnbọn o.
Ẹni tó bá gbé step kan bẹ́ẹ̀, màá fi bọ̀ fọ́ orí ẹ̀ dànù.
Ẹ má yìnbọn o. Láyé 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 láyé. Mo wá kírun ni o. Mo wá kírun ni o. Mo wá kírun ni o.
Bọ́ọ̀rọ̀ mi sẹ́ni o.
Mo wá kírun ni. Mo wá kírun ni. Mo wá kírun ni. Bàbá ọlọ́pàá mo yẹ. Mo wá kírun ni o.
Mo ní máa gbà, mo ní máa gbà o, mo ní máa gbà, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Kò sí bí ọmọ àjẹ́ ayé ṣe fẹ́ gbóná tó fẹ́ gbóná tó ọmọ àjẹ́ ọ̀run, kò dẹ̀ sí bọ́mọ èmèrè ayé ṣe fẹ́ gbówọ́ tó fẹ́ pọ̀ ọmọ èmèrè ọ̀run. Sọ́bídìrẹ o, Tó ń pera ẹ ní sọbidire tó jẹ́ pé ìwọ gangan ni sọ̀rọ̀ dibi lẹ́nìí ni kò ní dọ̀la. Ọ̀ pàpà parada, ọ̀ pàpà parada, ọ̀ pàpà parada.
Bẹ́ẹ̀ ni, àṣẹ́gun, ìwọ Adébáyọ̀, lónìí ni kò ní dọ̀la.
Ọlọ́sọ̀fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí pé àṣálẹ́ yìí àṣálẹ́ mi ni. Ó ẹ sọ̀rọ̀ rárá. Sọ pé tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀sẹ̀ wípé àṣálẹ́ yìí àṣálẹ́ ìyanu mi ni. Bẹ́ẹ̀ni, òní lọ́jọ́ tí Olúwa ti dá. Nítorí pé àwọn bàbá wa wà ní ìkàlẹ̀. Òjíṣẹ́ Olúwa, Ọlọ́run nínú ènìyàn, olùgbàlà ti àkókò yìí, ẹni tí Ọlọ́run fi iṣẹ́ rán tí wọ́n sì ń jẹ takuntakun. Òjò ìyanu fẹ́ rọ̀ lónìí. Mo fẹ́ pe bàbá wa síwájú, àtẹ́wọ́ yín á máa lọ. Nígbà tí màá kẹ́ ẹni àmì òróró, Prophet, Doctor, Pastor, Bishop Adébáyọ̀. Hallelujah. Ẹ máa wọ ògo, ẹ máa wọ ògo.
Praise the Lord. Ẹni tí ẹnu ò bá dùn tó dẹ̀ wà níwájú Ọlọ́run lóòótọ́ níbí. Ẹ kí hallelujah o. Ẹ bá mi kí hallelujah o. Olúwa ń bẹ lórí ìtẹ́. Ọlọ́run wà síbẹ̀, kò yí padà. Ọlọ́run sọ bìdìrẹ́ wà bẹ́ẹ̀, ó sì ń jọba. Àní lórí òkè yìí, kò sí ìṣòro, kò sí ìdààmú, kò sí tó lè máa bà ọ́ lọ́kàn jẹ́. Tí o bá gbé dé orí òkè yìí, ó di dandan kí Ọlọ́run sọ ẹ̀gún ẹ̀dógó. Ìwọ tí o bá gbàgbọ́ bẹ́ẹ̀, sọ wípé àmín. Wà mí kèfèrí. Ẹ wo àmì ẹni tí ò gba Jésù gbọ́. Ẹ wo àmì ẹni tí ò gba àmì òróró gbọ́. Tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀ wípé kábíyèsí ọba àwọn ọba wà lórí ìtẹ́, ó sì jọba síbẹ̀, àbí sọ wípé àmín. Mo ti sọ nínú àwọn live program wa tí a máa ń ṣe, abẹ́ kí n wò ó. Mo sọ bẹ́ẹ̀, mo ní wọ́n tí èèyàn kan bá ṣẹ̀. Àbọ̀gbọ́ ẹni tí wọ́n gbé ọwọ́ lé lórí, ẹni tí wọ́n dákúnlẹ̀ pé kò ní dìde, tó o dẹ̀ mọ̀ wípé ìwọ ló ń ṣe é, àní tó dẹ́ ẹ lójú pé wọ́n ló gbé kúnlẹ̀, tó o mọ̀ fúnra rẹ wípé oògùn ẹ dá ẹ lójú. Ẹ́ àwọn ọlọ́run míì tí wọ́n ń pè tó yàtọ̀ sí ọlọ́run tiwa, ó ló lò tí ẹni náà fi wà nínú ìgbèkùn. Tó bá sọ wípé òun bọ̀ ní ọ̀dọ̀ tèmi. Kí lorúkọ wa ẹ̀ náà? Tó bá sọ wípé òun bọ̀ ní ọ̀dọ̀ ti tèmi, tó lóun fẹ́ wá bá Ọlọ́run pàdé, ìyẹn Ọlọ́run sọ bí dire, tó o bá mọ̀ wípé ìwọ ló ń ṣe, wọ́ má tẹ̀lé débi o, má jẹ́ kó wá o. Àmọ́ tó o bá jẹ́ kó wá bí, tó o dẹ̀ tẹ̀lé wá bí, iná ọ̀run á jó ẹ̀. Àbọ̀dọ̀ àti wá àtògùn àti gbogbo tó o ní á wọlé pátápátá. Kò sí kankan méjì nítorí tí mo gbàgbọ́ tó gbénú mi tí ó dẹ̀ jọba síbẹ̀ ni. Kábíyèsí ọba tó pọ̀ ní ipá àti agbára olóńgbò mi ṣiṣẹ́. Jésù Kristi gbòǹgbò ìdílé Jésè olóńgbò mi ṣiṣẹ́. Arọ́nibániṣẹ́ olóńgbò mi ṣiṣẹ́. Adẹ́nàfiná yá, adẹ́nàfiná jẹ, olóńgbò mi ṣiṣẹ́. Ọba tó kọlẹ̀ tó kọ òrun olóńgbò mi ṣiṣẹ́. Òmílẹ̀mílẹ̀ bí kí ó kọ́ olóńgbò mi ṣiṣẹ́.
Mi pọ̀, àyè pọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí oríṣiríṣi tó ń ṣe fún wa. Ó ní mo ṣe ní ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Alàgbà báwo sì rí tèmi ìgbà sí àrà tí ń bì á kàkà. Alàgbà wọn ò mà lè kọrin. Mọ̀mí lè mọ̀mí mọ̀mí àníwọ̀ ò lè kọrin láti gbé Olúwa ga. A ní ọ̀nà tí Olúwa gbà ṣiṣẹ́ ìyanu láyé yín mà pọ̀, ó lè mí ṣe ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Praise the Lord. Lónìí, a ò ní gbára wa ní àkókò nítorí Ọlọ́run ogun. Kí ni mo sọ? Kí ni mo sọ? Ó ń gbé inú mi. Sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Ọlọ́run, inú mi dùn wípé ẹ ò mì, ẹ ò mira gẹ́gẹ́ bí àwọn elédè ayé ṣe máa ń sọ ẹ̀fọ́. Inú mi dùn. Ẹ jókòó yín o, gbogbo eléyìí tẹ́ rí dírámà náà ṣe o.
Shut up! Ẹ ṣe dáàdì àwọn nìkan dákẹ́ báyẹn. Anointing ara wọn ti pọ̀jù kẹ́ nìkan dákẹ́ lọ.
Ẹ̀ló alàgbà, ẹ farabalẹ̀, èmi nọ́mbà bí ẹ má jẹ́ òyìnbọn.
Hello, keep quiet. Arákùnrin, talẹ̀ táwa bá ń bí.
Ẹ sọ̀rọ̀.
Iwájú ìránṣẹ́ Ọlọ́run alààyè ló wà. Bẹ́ẹ̀ni, iwájú ìránṣẹ́ Ọlọ́run alààyè nì tó o ti gbọ́ tí àwọn tó ní ẹ tó gbébọn lé ẹ lọ́wọ́ tí wọ́n ti ń gbọ́ sí etí pé pásítọ̀ Sọbídìrẹ àyà iwájú ẹ̀ ló wà. Ṣé o sí?
Mr. Man, ṣé ẹ mọ arákùnrin?
Mo mọ̀ dáadáa, pásítọ̀ Túnjí abẹ́ ẹ̀ mọ́. Mi ò gbọ́.
That is very good. Fún ìdí èyí, you are under arrest.
Fún kí ni o?
Ẹ bá dé ọ́fíìsì wa, ẹ máa lọ máa ṣàlàyé.
Ìtàkùn tí wọ́n fi bojú du lójú òní ní kó má ríran.
Shut up!
Bẹ́ẹ̀ni, wọ́n tí n bá fẹ́ lọ jìnnà fún ẹ máa ní adífá fún Ọ̀rúnmìlà nígbà tó ti ìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé, wọ́n má jẹ́ lọ jìnnà tí dẹ̀dẹ̀ kì í bá gungi ọ̀ká ẹ̀kúrí.
Bó ṣe ṣe òkun.
If anybody move, I shoot you.
Ẹ ṣé ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Débáyọ̀.
Olúwa ò, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́. Débáyọ̀. Adébáyọ̀. Mo sọ fún ẹ níjọ́ kìíní àná. Mo ní kó má ṣe é. Àfìgbà tó ṣe é, ó wá dà á kan mọ́ ẹ lọ́wọ́. Máa fẹnu ara ẹ wí gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀ pátá, gbogbo nǹkan tó ṣe tílé fi jó, ohun tó ṣe lábẹ́lé tí èéfín fi ń yọ lókè, máa ṣàlàyé fún ìjọ kó máa gbọ́.
Ìwọ ṣiṣẹ́ ṣiṣẹ́, múra síṣẹ́.
Sọ̀rọ̀.
Àìmọye
Ṣiṣẹ́ ṣiṣẹ́,
mo dààmú gan
bó ṣe ṣe
kó tó di pé mo débi tí mo dé. Olórí burúkú pásítọ̀ Túnjí o ló fà mí sí rìn.
Báyọ̀, tí o gbọ́ pé mò ń bẹ̀rẹ̀ kí ló máa ṣe tó máa ń gbá wa kí ni oṣù báyìí lọ.
Àyẹ̀wò mo rò kórí ẹ̀ ò pé, mo rò kórí ẹ̀ ò pé, mo sọ fún ẹ kò sí kankan lọ́wọ́ mi, mi ò wá òkè, kò sówó lọ́wọ́ mi, wọ́n fúnra ẹ mọ̀.
Ìdí nìyẹn tẹ́mi náà fi wá sọ nǹkan tá a máa ṣe tá a fi máa mẹ́kẹ̀ ní ayé fún ẹ.
Ó sọ̀rọ̀ tó gbọ́ pọ̀lọ́ ẹ̀jọ̀.
Nǹkan márùn-ún ni èèyàn ṣe nílé ayé tó fi mẹ̀kẹ́.
Kí ni nǹkan márùn-ún ọ̀hún?
Politics, hotel, school, hospital, ọkọ̀ dá church sílẹ̀, that's all. Nǹkan táwọn èèyàn ṣe tí wọ́n fi mẹ̀kẹ́ nílé ayé nìyẹn. Yes.
Nínú márùn-ún tó wá kàlẹ̀ ẹ̀ sìn, èwo ni onítẹ̀kọ̀bọ̀ ń bí àbí tèmi ní tẹ́kọ̀bọ̀ ń bẹ̀ ta lè fi dalẹ̀ orí kórìí ẹ̀ ti dà.
Èyí tí ò ní ìdí capital la máa mú nínú ẹ̀.
Èwo ni onídìí kápítà ní gbogbo nǹkan tó kalẹ̀?
Òun ní church.
Ọ̀nà wo ni mo fẹ́ fi dá church lẹ̀ o? Tí n bá dá church lẹ̀, kò ní níbi tí mo fẹ́ káwé èèyàn sí. Àbí kí ló ń tà láti sọ?
A máa tẹ́ǹdì.
Tí n bá tiẹ̀ jẹ́ wípé ìdílé church ni mo ti jáde, Kìrìsìtẹ́nì gidi ni mí tí wọ́n bí mi sínú ẹ̀, ṣé mi ní lówó lọ́wọ́ ni? A máa ti kí ni?
Nǹkan tá a ní láti ṣe ni ká tẹ́ǹdì. A máa tẹ́ǹdì ní bí gbogbo àwọn torí tí wọ́n mèkè yìí bó ṣe tẹ́ǹdì nìyẹn. Everybody tẹ́ǹdì ní, everybody ń dọ́gbọ́n sọ̀rọ̀ ilé ayé ni a máa tẹ́ǹdì ní. Yes.
Ìwọ́n máa tó lè tẹ́ndì.
Gbogbo àwọn torí pé wọ́n tẹ́ǹdì ní.
Ọlọ́run tó bá rí tí mo kúrò bí mo jápa fún ẹ.
Báyọ̀, Báyọ̀, Báyọ̀.
Ẹni ẹ fẹ́ dá chọ́ọ̀chì sílẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ kí ni nǹkan tẹ́ ẹ wá fẹ́ kí mi ò ṣe fún yín?
Good. Bàbá, a fẹ́ olúgbòhùn tó dájú, tó jẹ́ pé tá a bá ṣe ń bá wọn sọ báyìí, wọn ò ní kọ̀rọ̀ sí wa lẹ́nu. A fẹ́ awọ́rò. A dẹ̀ tún fẹ́ nǹkan tó jẹ́ pé tẹ́ bá ṣe fún wa, tá a bá ṣe ń wòyàn báyìí, àti máa máa rí gbogbo ìṣòro ẹ̀ bí ìgbà tí dókítà bá wo patient. Nǹkan tá a fẹ́ nìyẹn bàbá.
Ò mọ àrínà nù. Ó kéré gan. Nínú ẹ̀yin méjèèjì, ta ni ẹni tí ó jẹ́ olórí ìjọ?
Òun ni. Iṣẹ́ rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu ẹ̀ bàjẹ́. Ó lè sọ̀rọ̀ láti ìsìn the next year. Ọ̀rọ̀ gangan lẹ́ ń wò yìí.
Àwọn èèyàn yóò dàbí oyin lójú àwọn èèyàn àti lẹ́nu wọn.
Òun ni.
Ọ̀rọ̀ dá sí lẹ́nu.
Ọ̀rọ̀ gangan lẹ́ ń wò yìí.
Òun ni ojú bọ́bí.
Ayé ní pẹ̀lú ayé o. Báyé bá pẹ̀lú ayé bá yóò bá jẹ́. Ajẹ́ pé ayé sókùnkùn nù. Alájẹ́ ló lọ lóde. Ẹ gbóhùn gbígbó. Olórìṣà ló lọ lóde. Ẹ gbóhùn àjà. Èmi ayẹlé funfun ìgbòmẹ̀kún ọlọ́jẹ̀ ìpẹ̀tù. Ọmọ arọ́ tí wẹ̀bí òjò. Èmi ni mò ń lọ lóde. Ẹ gbóhùn arò lẹ́nu mi kíkan kíkan. Ayé ní pẹ̀lú ayé o. Ẹ̀yin ìyá mo pè yín kẹ́ wá jẹ́ mi ní o. Ẹ nítorí àwọn ọmọ mo ṣe pè yín. Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni.
Ẹ dákun, kí ló kọ rẹ?
Kí ni nǹkan tó rọ̀ mọ́ ẹlẹ́dàá Adébáyọ̀? Ẹ tó ṣe wípé tó bá ti ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ rẹ̀ ó sì máa múlẹ̀, yóò dàṣẹ. Ẹ ṣeun ẹ̀yin ìyá. Ó dáa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ìfò tẹ́ ń fò lẹ́yẹ̀ ní forí sọ́gí ẹ̀ ní forí sọ̀pẹ̀. Ẹ ṣeun.
Ẹ kíra yín kú oríire. Àwọn ayé ti tẹ́wọ́ gbọ̀rọ̀ yín. Wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe báyìí, ó ti dàṣẹ.
Níwájú
Àmọ́ bí tá ti bẹ̀rẹ̀ rè. Ǹjẹ́ ẹ ti kọ́ ìjọ pé ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ fẹ́ máa lò?
bàbá, àti ní àṣẹ̀ṣẹ̀ fẹ́ dálẹ̀ ni.
Léè tó já sí wípé ẹ sì fẹ́ rẹ́ǹtì ibi tẹ́ fẹ́ máa lò ni.
Ó ti yín.
Ṣé rí nǹkan tá a kọ́kọ́ ṣe ni wípé a ṣe òmò àrínà. Ìyún àkọ́kọ́, a wàá ṣe olúgbòhùn fún yín. Méjèèjì tá a kọ́kọ́ ṣe nu tó ṣe wípé bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ báyìí, gbogbo ohun tẹ́ ẹ bá sọ àṣẹ́gun.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir. Ṣé mo really appreciate yín gan. Though mi ò understand gbogbo nǹkan tí ẹ ti ń ṣe ní àtàtàárọ̀. Ẹ ṣe báyìí, ẹ tún ká nǹkan kúrò, mi mọ nǹkan tí ẹ rí bẹ̀. But nǹkan tí ó important sí mi ni pé n tẹ́ bá sọ tó bá kàn mí, ìyẹn ni mo fẹ́ dá sí dáadáa. Ẹ sọ tí a ríran, very good. Torí Bíbélì gan sọ, ó ní láìsí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ó ní nǹkan kan ò lè ṣe. Meaning wípé wọn ò ní gbà ẹ́ gbọ́, wọn ò ní mọ̀ pé ò ń ṣe nǹkan kan. Mọ́mọ́ tẹ wá ń sọ̀rọ̀ ti olúgbòhùn.
Ṣé o tẹ́ ń tà láti sọ ni pé àwọn kinní àṣẹ tó máa ń mú dání tá a máa ń wò nínú móvì yẹn tó máa ń mú dání báyìí tó máa ní tó bá gbọ́ gbọ́ ìtọ́fọ́gbẹ̀ lọ gbàgbà wẹ̀ rà. Mo ò lè dín mú as a pastor, mi ò lè dín mú tó ti yé yín sìn. Ayé táwọn á sì gbogbo wa mọ̀ bẹ̀, òun ló máa lọ ya olúwẹ̀, òun ni wọ́n máa wà lórí Instagram, ló máa wà lórí Twitter, ló máa wà lórí everywhere. No, mi ò lè ṣe o.
Báwo ló ṣe máa sọ wípé ká máa gbéwo níwájú ọmọ ọjọ́? Wọn lè ẹ́fà sọ yẹn, wọ́n máa ṣe ìníwè tó jẹ́ pé kò ní tó olúwo dé.
Túnjí, ò ṣe farabalẹ̀ kó jẹ́ kí bàbá tí mo béèrè question lọ́wọ́ ẹ̀ kó jẹ́ kán dá mi lóhùn. Kí ni ìtumọ̀ eléyìí?
Yóò dáa fún ọ. Sórí gbogbo ìbéèrè tó béèrè náà ló lésì. Inú mi tiẹ̀ dùn pé o gbà tí arínà, o mọ arínà, o gbà yún gbọ́. Sórí ti Olúgbòhùn, kì í ṣe pé ètò gbé àfọ̀ṣẹ dání. Irọ́ o. Nígbà tá a bá parí iṣẹ́ tá a ṣe tán, wọ́n kàn rọra sí gbẹ́rẹ́ fún ọ níbi ìsàlẹ̀ ètè rẹ yìí ni ó tán.
Ah, no, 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 kò lè work now. Tí mo sọ ni, àní kò lè work sẹ́ẹ̀. Báwo ni wọ́n ṣe máa kúnlẹ̀ síwájú mi tó máa gbàdúrà fún tí ò ní rétè mi? Ah, no, no, bàbá, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo ṣe Báyọ̀ sọ̀rọ̀ àti pásítọ̀ fún ẹ, má ṣe yẹn fún mi. Ẹ lè sin sáyà, ẹ lè sin sọ́yàn, ẹ lè sin síkùn, ẹ lè sin sábẹ́. Ẹ ṣàjẹ́ kó jẹ́bi tí àwọn èèyàn ò ní rí, òun ló lè pè mí.
Bàbá, ṣé solution wà sí nǹkan tó sọ? Tí ò bá sí, ìyẹn náà la máa padà sí.
Sí tó ṣòro fáwọn ọmọ rẹ, á ṣe síbòmí, á ṣe síbòmí. Ẹ wá gbọ́, nígbà tá a bá parí méjèèjì tí mo wí, térò pọ̀ dáadáa nínú ìjọ, èèyàn kan péré ni ó fún yín lẹ̀ tẹ́ fi wá kọ́ ilé ìjọsìn ńlá. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ rí èrò, ẹ mọ̀ ní owó lọ́wọ́ o. Ẹ méjì tá a wá fẹ́ ṣe o, nǹkan mẹ́ta lẹ́ lọ wá wá. Àkọ́kọ́, ẹ lọ bá mi wáyé ẹ̀pẹ́ ọjà.
Ìyẹ̀pọ̀jà.
Ní ọjà tí èrò máa ń wọ́n bẹ́ẹ̀, ní ọjà ńlá tí wọ́n ń tà dáadáa, ẹ bu yẹ̀pẹ̀ bẹ̀ wá. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lọ wá ẹ̀kú eégún tó jẹ́ wípé tó bá jáde báyìí, èrò máa ń wọ̀ tí lẹ́yìn. Tẹ́mọ̀ gbọ́, làṣẹ ń wọ́ gẹ́rẹ́rẹ́ olòtítọ́, làṣẹ ń wọ́ gẹ́rẹ́rẹ́ olòdodo, torí Ìṣọ́lá o làṣẹ ń wọ́ gẹ́rẹ́rẹ́. Ẹ bá mi wá ẹ̀kú eégún tìlẹ́yìn.
Kò le.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹ lọ bá mi tọ́jú ọmọge mẹ́ta. Ọ̀dọ̀ tiẹ̀ níyùn fíìsì, torí pé òun ni pásítọ̀, yóò wá yàrá kan tẹ́nìkan kan ò ní máa bá wọ̀ àfọ̀hún nìkan. Ibi tá a parí àwọn ọmọge mẹ́ta ọ̀hún sínú.
Kí làwọn ọmọge mẹ́ta yẹn fẹ́ máa ṣe gbẹ̀? Ṣáwọn nípa àwọn ní kwaya ni?
Irú ṣe fi yún
Àwọn náà máa kọrin nù bẹ̀ ni àbá kí làwọn yẹn fẹ́ máa ṣàbáwọn ni wọ́n ṣàtàn wọn máa gbowó lọ́wọ́ àwọn ọmọ ọjọ́. Ṣé kò sí nǹkan tó máa ṣe àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ibi tó fẹ́ wà?
ìyún kú sọ wà àwọn ọmọ mọ́lẹ̀.
Ẹ wá, ẹ sọ fún rúmọ lẹ́yìn, èmi ò lè pààyàn o. Nípa tí yẹpẹ ọjà, ẹ fìyẹn lẹ̀ sọ́dọ̀ mi. Ọmọ eléégún lòun wà lọ wáṣọ eégún wa. Èmi mo mọ bí tí ọjà tó ti popular tí mo lè lọ bu yẹpẹ ọjà. Àmọ́ níta àwọn ọmọbìnrin mẹ́ta mi ò.
Àmọ́ èmi náà wí fún ọ wípé wọ́n kú o.
Bàbá, èmi àti ńlá lọ́rọ̀, tá a bá ti wá nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ṣiṣẹ́ ti ṣe, ṣé kò sí wàhálà?
Àbùṣe bí iṣẹ́ ẹ̀ṣá.
Kò sí bá a ṣe jáfáfá tó, oko náà
Ṣé wá rí ẹni tẹ́ ẹ pè ní ìránṣẹ́ Ọlọ́run?
tẹ o.
Òun ló ń gbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀.
Àsúré tètè kò ní kọjá lé.
Débáyọ̀, ó ṣe mí láàánú fún ẹ pé ó ti bọ́. Ó ṣe mí láàánú fún ẹ.
Arìn kò ní kú sáàjò.
Daddy, Adébáyọ̀, ó ṣe nǹkan tó tó báyìí ò jẹ́ kí n mọ̀.
Kò sí bá a ti jáfáfá tó, oko náà la ó máa bá tẹ o.
Ah, no, ẹ̀jẹ̀ Jésù, eléyìí kọ́. Sọ orúkọ ọkọ̀ ń bá orúkọ Ọlọ́run jẹ́ ni.
There is no shortcut to success. What you sow is what you reap.
Ìyàrá tèmi ń pè ní yàrá àdúrà, àṣé ìyàrá ẹ̀mí òkùnkùn ni.
Ó bá mọ ohun tó bá ṣe, ohun tí ó tó ń bọ̀ wá.
Adébáyọ̀, kí ló dé tó sọ fún mi? Eléyìí pọ̀ fún mi, ẹ̀jẹ̀ Jésù.
Sọ́bìrì
Ah, eléyìí deep.
ìyá mi, wọ́n ní táyé ń kọ́ bẹ́ẹ̀ lóyìnbó.
This is too deep. Ẹ̀jẹ̀ Jésù. Ah!
Pé táyé ti gbé.
You are under arrest.
Ẹ ṣiṣẹ́ yẹn súnmọ́.
Blow your head.
Nígbà 10 lówùrọ̀, ìgbà tó bá dé kó sígbà kan tán àwọn ará.
Sájò. Kò sí bá a ṣe jáfáfá tó, oko náà la ó máa bá kùkùté o. Àsúré tètè kò ní kọjá lé. Arìn ìgbẹ̀rẹ̀ kò ní kú sáàjò. Kò sí bá a ti jáfáfá tó, oko náà la ó máa bá kùkùté o. There is no shortcoming to success. What you sow is what you reap. Bó bá mọ ohun tó bá ń ṣe ohun tí ó.